Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ọmọ Yorùbá, mo kí yín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin, gbogbo yín pátápátá ni mo kí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé níbi tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò wá. Ẹ wò ó, mo mú ètò kan pàtàkì wá fún wa nínú fọ́nrán yìí tí mò ń ṣe lọ́wọ́, nínú fídíò yìí tí mò ń ṣe lọ́wọ́ yìí. Ẹ lórí ọ̀fẹ́ láti wo ètò tí mò ń sọ yìí. Ọ̀rọ̀ kì í síbẹ̀. Gbogbo awuyewuye tó ń lọ níta, àwọn kan ní bàbá Professor Banji Akíntóyè ti jọ̀wọ́ lẹ̀, àwọn kan ní wọ́n ti ṣèpàdé, àwọn kan ní wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe kinní kan. Gbogbo awuyewuye yẹn, ètò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ó ṣàlàyé ẹ̀. Torí ẹ̀, ìrànlọ́wọ́ kan tẹ́ kàn ṣe fún mi ò ní wípé kẹ́ bá mi pín ètò yìí kó lọ dáadáa, kó dé, kó tẹ gbogbo àwọn èèyàn wa lọ́wọ́, gbogbo àwọn tó ti ń ṣe iyèméjì, gbogbo àwọn tẹ́rù ti ń bà tẹ́lẹ̀, gbogbo àwọn tó ti ń wò ó pé ṣébi tó dé yìí, ṣé kò ti fẹ́ máa dojúrú báyìí? Ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ wọn. Ẹ bá jù sórí Facebook, ẹ bá jù sórí WhatsApp, gbogbo groups dẹ́wọ̀n báwọn ọmọ Yorùbá pọ̀ ńbẹ̀, ẹ bá jù síbẹ̀. Ìkan nínú àwọn èèyàn wa, Quadri Hamzat, ló gba ìkan nínú àwọn tí wọ́n jẹ́ adarí tọ́lọ́run sì ń lò dáadáa nínú ìrìn àjò òmìnira yìí, ló gbà wọ́n lálejò. Ẹ láì dé ìnà pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Kẹ́ ẹ lè mọ̀ jẹ́ gbádùn ìkànnì yìí sí, ẹ mọ́ gbàgbé ẹ tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá tẹ subscribe button tán, ẹ máa rí agogo kan náà wájú ẹ̀ báyìí, notification bell náà ń pè yẹn, ẹ tẹ ìyẹn gangan, bí agogo yẹn gangan la tani lólobó tí ó mọ̀ tani lólobó lóòrèkóòrè, tẹ́ fi lè mọ rí gbogbo àwọn ètò wa bá bá ṣe ń jù sórí ìkànnì wa Àràbà TV. Kìbá àdẹ̀ jùjú táyé náà, ẹ mọ̀ rí wò live and direct. Ẹ wá jẹ́ kí n mú ètò yẹn wá. Ó yá o, gbogbo ẹ̀yin yẹn wá.
Ẹ mọ̀ tí mo gbọ́ ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn, mo gbọ́ tí wọ́n sọ pé àwọn àgbààgbà tí wọ́n ń jà fún Yorùbá Nation, wọ́n ti fẹ́ forí korí o, pé wọ́n sọ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ nípa àwọn òsì ńlé níta bá gbọ́, a gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ lọ́dọ̀ yín. Ìgbà tí mo wá gbọ́rọ̀ yẹn tán, kò pẹ́ tí mo gbọ́rọ̀ yẹn tán, mo bá gbọ́ pé ẹ̀yin náà ti land sí Nàìjíríà. Ah, máa rò pé àbí bóyá Kòtónú náà lẹ́ land sí àbí Nàìjíríà ni. Máa rò pé abẹ́ lọ forí korí lóòótọ́ pé ẹ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ńdà ni, pé ká lè tètè sọ fáwọn èèyàn o, ká mọ ibi tẹ́ bá ń lọ, ká pé kò ní ìdìmọ́ o, kó kálukú lè mọ bí ó ṣe ṣe o. Ìyẹn mo ṣe rò pé lónìí Sunday kò sí nǹkan tí yẹ ẹ ṣàlàyé. Kí lẹ wá lọ Nàìjíríà ń gbà yẹn? Kí lẹ wá lọ ṣe Nàìjíríà? Kí lẹ lọ ṣe Kòtónú? Kí ni ìpàdé tẹ́ lọ ṣe bàbá Akíntóyè? Kí lẹ lọ ṣe pẹ̀lú lóyè Sunday Ìgbòho?
Ẹ ṣe, olótùú. Ṣe rí lóòótọ́, mo mọ̀ pé etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ni mo lọ ilé ọmọ bàbá kì í bá wọn lẹ́rù. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ mo lọ lé. Kò sí ìforíkorí tá lọ foríkorí àti ìfikùnlukù tá lọ fikùnlukù. Òun náà ni wípé bí Yorùbá Nation bó ṣe máa wá sí ìmúṣẹ láìsí ìbójúwẹ̀yìn rárá àti rárá, láìsí ìbẹ̀rù tàbí ojo, láti lè jẹ́ kí àwọn èèyàn àwọn kan mọ̀ wípé lóòótọ́ láti ní òdodo, Yorùbá Nation is no going back, is not negotiable. Kò sí ohunkóhun tó lè yẹ padà. Báyìí sì ni náà ní Kotonu náà tí mo sì lọ. Bẹ́ẹ̀ ni ara nǹkan tá a lọ ṣèpàdé lórí náà nìyẹn, bí Yorùbá Nation bó ṣe máa gba, bó ṣe máa di mímúṣẹ, bó ṣe máa wá sí ìmúṣẹ, bí àlá àti ìran ilẹ̀ káàrọ̀ òjíire, ọmọ adúláwọ̀, ògo adúláwọ̀, ògo Áfíríkà, bó ṣe máa wá sí ìmúṣẹ. Òun náà la ṣèpàdé lé lórí, òun náà la dẹ̀ ṣì wà lẹ́nu ẹ̀, orí ẹ̀ náà la dẹ̀ wà, kò dẹ̀ yí padà. Bó ti wà láti kọ́ ṣe, ó bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí láì àìnípẹ̀kun. Àmín. Bó ṣe wà náà nìyẹn ṣe.
Tó Ẹ̀yin ológun lolúwa, a jẹ́ pé mo máa yí ìbéèrè padà ńgbà yẹn, torí ìgbà tẹ́ tó ti sọ pé orí ọwọ́ no going back yẹn náà lẹ́sìn tó wà, a jẹ́ pé ọ̀rọ̀ tá a fẹ́ béèrè a gbọ́dọ̀ yí padà. Èmi rò pé bẹ́ẹ̀ bí wọ́n ṣe lẹ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ńdà, bó ṣe bẹ́ẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ńdà ni. Ìgbà ẹ̀dẹ̀ ti sọ pé rárá, pé no going back náà ni, a jẹ́ pé ẹ jẹ́ ká yí ìbéèrè padà. Ńgbà tẹ́ ẹ délé, ẹ̀yin wà l'Amẹ́ríkà, ẹ lọ pàdé bàbá Bánjí Akíntóyè, kí ni ìrírí yín nígbà tẹ́ ẹ rí bàbá lójúkorojú? Kí làwọn ìrírí yín pẹ̀lú bàbá, pẹ̀lú jíjókòó pọ̀ yín? Kí làwọn nǹkan tẹ́ ẹ lè sọ àti ibi tí nǹkan dé dúró?
For security reasons, there's a lot of things tí mi ò ní lè sọ lórí afẹ́fẹ́. For security, yes. But gẹ́gẹ́ bí àwọn ìrírí mi nígbà tó wá sílé, mo rí mọ̀ wípé gẹ́gẹ́ bí ohun tí a ti ń sọ látọjọ́ ta sì ń pariwo, kò sí hope kankan fún ilẹ̀, fún ìlú yẹn mọ́. Kò sí hope kankan, kò sí àwọn kankan tá a lè rí Tá a lè sọ pé nǹkan báyìí ó fi ṣùwà fún ilẹ̀ Nàìjíríà, kò sí. Àwọn ọ̀dẹ̀ kì í ṣe ara wọn. We are not part of Nigeria anymore. We are Yorùbá nation and we stand on Yorùbá nation. Ṣe rí ìrírí mi pẹ̀lú àwọn bàbá ni wípé mo rí àwọn bàbá gẹ́gẹ́ bí akọni lójú ìjà tí wọn kì í ṣojo. Mo rí àwọn bàbá gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó máa fi gba àdúrà. Bàbá Akíntóyè, Professor Banji Akíntóyè, may you live long and may your time reign long. Bàbá, ẹ dàgbà, ẹ fi pẹ́rù, ẹ fèrèkì jóbi lágbára Ọlọ́run. Ọlọ́run adẹ́mi sí fún wa, ẹ sì pẹ́ fún wa, ẹ kó wa jẹ̀pẹ́, ẹ sì kó wa dé ilẹ̀ lérí. Ọlọ́run ò ní ṣe yín gẹ́gẹ́ bí Mósè torí ilẹ̀ ìlérí náà tí ò débẹ̀. Ẹ débẹ̀ lágbára Ọlọ́run, torí bàbá yìí, àwọn bàbá tá a fi ń ṣe, tá a fi ń sọ̀rọ̀ bàbá nìyẹn, tá a fi ń bẹ bàbá, tá a fi ń tọrọ bàbá lọ́wọ́ èèyàn. Àwọn bàbá yẹn bí wọ́n ṣe jẹ́ nìyẹn. Bàbá Akíntóyè, akọni ni wọ́n, bàbá tí ò bẹ̀rù pẹ̀lú ọjọ́ orí wọn. Bíbélì sọ kiri kan, ó ní bí Abrahamu ti dàgbà tó, ọjọ́ orí rẹ̀ kò, ojú rẹ̀ kò rí bàbá, bẹ́ẹ̀ sì ni agbára rẹ̀ kò dínkù. Pẹ̀lú bí bàbá yìí ṣe dàgbà tó, síbẹ̀síbẹ̀ memory card bàbá ó wà intact, kò lose at all. Bàbá mọ ohun tó ń sọ ní àkókò tó yẹ àti ní ọjọ́ tó yẹ àti ní ìgbà tó yẹ, pẹ̀lú àwọn ènìyàn tó yẹ láti bá sọ ọ̀rọ̀ tó yẹ ní àkókò tó yẹ. So ìrírí mi pẹ̀lú àwọn bàbá, ìrírí tó ní agbára ni. Mo sì ń fi Ọlọ́run náà, mo fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ fi ń bẹ Ọlọ́run. Bàbá Akíntóyè ni aṣáájú wa, òun ni adarí wa, òun náà ni gbogbo wa náà sì mọ̀ gẹ́gẹ́ bí aṣáájú ilẹ̀ Yorùbá. Lẹ́yìn bàbá Akíntóyè, kò sẹ́lòmíì mọ́ gẹ́gẹ́ bí aṣíwájú ilẹ̀ káàrọ̀ òjíire. Lẹ́yìn Akíntóyè, Professor Banji Akíntóyè, lẹ́yìn wọn kò tún sẹ́lòmíì mọ́. So ìrírí mi pẹ̀lú bàbá Akíntóyè, it was wonderful and wonderful and it remain wonderful. Baba is a leader and is a father to all nations.
Ẹ ìyẹn jẹ́ abala kan. Ẹ̀ẹ̀kejì, olóyè Sunday Igboho, kó tó di pé ọ̀rọ̀ Yorùbá Nation kó tó di pé ó ṣẹlẹ̀, gbogbo èèyàn ló mọ̀ wọ́n nílùú Ìbàdàn pé tá a bá ń sọ̀rọ̀ big man tó jẹ́ pé businessman ni, politician ni nígbà yẹn kó tó di pé wọ́n padà sórí Yorùbá Nation. Ibi tí mò ń lọ ni pé olóyè ló lọ, ọkàn wọn balẹ̀, kò sí nǹkan tí wọ́n ní. Lásìkò òṣèlú, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, wọ́n máa jẹun dáadáa nígbà yẹn. Àwọn èèyàn wá ní bó ṣe wà ní Kotonu yẹn, wọ́n láwọn náà ti ń regret pé ah, irú kí mo wá kóra mi sí i. Ìgbà tẹ́ ẹ fojú kan olóyè Sunday Igboho, ǹjẹ́ wọ́n wà lórí ipò pé wọ́n ń regret lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí?
Ẹ ṣé, olótùú. Tí a bá dárúkọ akọni, tá a bá pèrè akọni, à á fi dà lálẹ́ gàràgà. Akọni ni, akọni nìyẹn. Bàbá olóyè Sunday CSI, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹni tí wọ́n ti sọ́nà tó tún tirẹ̀ sára wájú, ẹni tó wà nílé tó tún dẹ́rù bàrà ìta. Bàbá, respect sir. Ṣe rí bàbá olóyè Ìgbòho, ọ̀rọ̀ wọn kọjá àjànàkú mórí nǹkan fìrí, ó kọjá ohun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Tabari akọni, ká sọ pé a rí akọni. Olóyè Chief Sunday Ìgbòho, láti ọjọ́ tí mo ti ń rìn nílé ayé mi, ever since nílé ayé tí mo ti ń rìn, lónìí èní 20, today is 11th, I think today is 10.
Bẹ́ẹ̀ no, 11 ni, 11th of September.
Èní 11 nínú oṣù kẹsàn-án, year 2022. Mo ti travel lọ sí about 82 countries in the world and I've been to all the continents ní gbogbo àgbáláyé. Mi ò tí ì rí ènìyàn bíi Sunday Igboho.
Ah, Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
I've never. Humbleness, honest, candid, respect. Ah, Olóyè Chief Sunday Igboho is one of the best because ipò tí mo bá wọn, ipò tó ní agbára ni.
Ẹ ṣáà wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò.
Ipò tí mo bá wọn, pẹ̀lú bí wọ́n ti ní ọlá tó, wọ́n ṣe tó, wọ́n ṣe ní agbára tó, wọ́n ṣe tó, nígbà tí mo rí wọn, ó dàbẹ̀ ni pé ìgbà tí àbúrò sí àbúrò tàbí ẹ̀gbọ́n sí ẹ̀gbọ́n tó ń padà ara wọn ni. You can never even, ẹ lè ever mọ̀ pé olóyè Ìgbòho lẹ̀ ń bá sọ̀rọ̀. Wọ́n rẹra wọn sílẹ̀ pátápátá. The man is humble. Pẹ̀lú ipò tí Ọlọ́run fi wọ́n sí kó tó di pé wọ́n darapọ̀ mọ́ Yorùbá Nation àti nígbà tó wà ní Yorùbá Nation àti ipò tí Ọlọ́run tó fi wọ́n sí, ẹ lè mọ̀ pé olóyè Sunday Ìgbòho ni.
Wọ́n dàbí ọmọdé, wọ́n rẹra wọn sílẹ̀ ní fún oníkálukú. Ìgbà tí wọ́n rí mi, wọ́n yọ̀ mọ́ mi, inú wọn dùn sí mi, wọ́n yọ̀ mọ́ mi, àjọ tìmọ́ra wa, akíra wa gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjire. Bàbá yìí ní ìrẹ̀lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé ẹ lè ever expect pé àwọn ni.
Ní pé báwo yẹn ṣe ní ẹgbẹ́
Èmi tí mo jẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run pàápàá, mo tún fọlá, mo tún fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ni.
Ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́rìí sí Ọlọ́run tó ń fọlá olóyè Sunday Ìgbòho tọrọ.
Mo tún fi ọlá wọn, mo tún fi ń tọrọ. In terms of humility and the humbleness, this man is too humble. He is too humble. Kò sí nǹkan tó wà lọ́wọ́ bàbá yìí tó lè fi tọrẹ. Tó bá tí olóyè Ìgbòho sí Sunday Ìgbòho tó bá sọ fún yín pé this is 8 o'clock a.m., bàbá, ẹ má doubt ẹ, it's 8 a.m.
Ṣé pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn pé wọ́n ní ìgbéraga, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀? Tọ́ra àwọn ènìyàn ní ìgbéraga gan o.
Bí ẹnikẹ́ni bá sọ̀rọ̀ wípé CSI ní ìgbéraga, àfi kẹ́ni ẹ̀kọ́ ló máa tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, astagafurullah fúru ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Olóyè Ìgbòho ní tó máa sọ pé ní gbogbo nǹkan tí Ọlọ́run dá fún ènìyàn nílé ayé, Ọlọ́run dá fún arákùnrin yìí, ó pé. Bẹ́ẹ̀ ni ohun tá a bá dẹ̀ sọ, ìjẹ́rìí ayé òun ní ìgbédìde àlìkámọ̀. Ohun tí a bá ń sọ ní ilé ayé, òun náà lọ́nà máa wò mọ́yàn náà nígbà tó bá déjọba ọ̀run. Bàbá yìí, I respect him so much and I will continue to respect him. He is too much. Chief Sunday Igboho, Adéyẹmọ Igboho Òòṣà, ah, lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á dá bàbá yìí sí o, ẹ̀mí àádẹ́gùn wọn á pẹ́ fún wa.
Àmín.
Mo tún fi ọlá wọn lẹ́ẹ̀kan sí, mo tún fi ń tọrọ. Torí pé in terms of everything, no, kò sí òtá lè fi ṣàkàwé bàbá yìí. Dúró dán gẹ́gẹ́ bí akọni àti gẹ́gẹ́ bí ọkùnrin àti gẹ́gẹ́ bí aṣíwájú, as a leader, as an hero. Àwọn ní Gideon àkókò yìí. Ẹ lọ wo message tí bàbá Tibetan, Prophet Tibetan, ẹ lọ wo nǹkan tí bàbá yẹn sọ nípa Chief Sunday Igboho Adéyẹmọ. Ó ní wọ́n sọ nínú message wọn, wọ́n ní Chief Sunday Adéyẹmọ Igboho Òòṣà, wọ́n ní àwọn ní Gideon ìgbà tá a wà yìí. Kí bàbá yẹn kó tó lè sọ̀rọ̀ statement yẹn, ó ní nǹkan tí bàbá yẹn náà rí náà. Ẹ lọ wo prophecy tí bàbá yẹn give nípa ní generally, òun ló give message fún Obama ní Amẹ́ríkà kó máa di president. Ìyẹn ti Prophet Tibetan. Ó dẹ̀ di president yẹn lóòótọ́. Ó tún sọ fún Joe Biden, ó ní kó tó jáde nílé ayé, ó sì máa ṣe president America. Joe Biden sọ fún lọ́jọ́ pé báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀, lójú àlá àbí lójú ìran? Ó padà di president àbí kò padà di president? Bàbá Tibetan náà ló sọ ńgbà tí Chief Sunday Igboho wà ní ẹ̀wọ̀n, ó ní ó máa jáde tí ò sí kankan tó máa ṣe. Wọ́n lè jáde bí wọ́n jáde. Gbogbo nǹkan tí bàbá yìí sọ nípa ti Chief Sunday, nípa Yorùbá Nation àti nípa ti gbogbo àgbáyé pàápàá, ó wá sí ìmúṣẹ náà. Bẹ́ẹ̀ ni. So ìgbà tó sọ nípa Chief Sunday Igboho Adéyẹmọ Òòṣà, orí bẹ́ẹ̀ àti orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ní Gideon àkókò tá a wà yìí, gẹ́gẹ́ bá dẹ̀ ṣe náà sì pé Chief Sunday Adéyẹmọ Igboho Òòṣà is our hero and is a Gideon of our time. Ẹ ṣé gan ni sir.
Ok, ẹ jẹ́ padà sórí ọ̀rọ̀ pásítọ̀ Tíbẹ̀ tán tẹ́ sọ yẹn, ẹ jẹ́ á tún mú láti bẹ̀. Bàbá yẹn ló sọ̀rọ̀ nípa present president ti Amẹ́ríkà, ìyẹn Obama tó lọ àti kí ló kọ bàbá tó wà mẹ́sìn?
Bẹ́ẹ̀ ni, àti Obama. Joe Biden.
Joe Biden. Ẹ ló sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Kí ni pásítọ̀ Tíbẹ̀tán ló máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ti Yorùbá Nation, so that àwọn èèyàn lè fojú sí wọn lára, wọn lè máa sọ wọn pé káwọn di àsọtẹ́lẹ̀ yẹn mú?
Pásítọ̀ Tibetan sọ, tẹ́ bá lọ wo YouTube wọn dáadáa, wọ́n sọ, wọ́n ní Yorùbá Nation is no going back, pé he has come to stay, pé ní September tá a wà yìí stroke no October, pé worldwide rally máa wáyé káàkiri gbogbo ayé, worldwide mega rally, pé ó máa wáyé ní the month of September and October. Wọ́n dẹ̀ sọ pé olóyè Ìgbòho, pé Yorùbá Nation, pé a máa gbà á, a máa na flag yẹn sókè, a máa na àsíá yẹn sókè, pé Yorùbá Nation have come to stay and is no going back, is not negotiable. Ó wà nínú YouTube tó ń sọ, ó wà lórí YouTube. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, ó wà lórí YouTube, ó wà lórí media. Kì í ṣe pé wọ́n kì í ṣe pé àròsọ, kì í ṣe pé àgbékalẹ̀ sọ. Yes, is what is on the media tí gbogbo èèyàn dẹ̀ ká and gbogbo èèyàn dẹ̀ mọ bàbá yìí dáadáa pé nǹkan tí bàbá yìí ò bá rí kò ní sọ ọ́. I'm not promoting him, but I'm saying the truth about him today. All what gbogbo prophecy tó ti sọ pátápátá ló wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So it's a man that respect a lot, and everything tó dẹ̀ sọ nípa ti bàbá nípa Ìgbòho àti nípa Yorùbá Nation, Gbogbo ẹ̀ ló ti wá sí ìmúṣẹ now, gbogbo ẹ̀ ló dé máa wá sí ìmúṣẹ. So Yorùbá nation is not going back, is not negotiable. We stand on it and we remain on it. And no going back.
Ẹ ṣeun gan ni. Àwọn kan á pè yín ní Prophet Ológunlolúwa, àwọn kan á pè yín ní Bàbá Ológunlolúwa, gbogbo ẹ̀ náà.
Anyway, ẹ bẹ́ẹ̀.
Kan ṣáà mọ́ ti yọ Ológunlolúwa kú ńbẹ̀ ni, kódà bẹ́ẹ̀ yẹn fi Mr sí mọ̀ pé ẹ̀ ní bínú sónítàn. Ǹjẹ́ ẹ gbọ́ pé politician, ǹjẹ́ ẹ gbọ́ pé kíkankíkan wọ́n múra campaign sílẹ̀? Ṣé ẹ rí gbogbo ẹ̀ pé campaign lọ kìtìkìtì Nàìjíríà báyìí?
Yeah, àwọn politician tó ń múra nípa election 2023, they are just wasting their time and their money. Òpó nínú ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, torí pé Bíbélì sọ wípé àwọn èèyàn mi kú nítorí wọn kò ní ìmọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò ní làákàyè, torí pé the reason is that now, do we need any prophet? Wọn ò ní the wòlíì tàbí àfà tàbí ẹnikẹ́ni tó ṣẹ̀ máa dífá fún wọn gbogbo nǹkan tó ṣe ń ṣẹlẹ̀. Àwọn náà yẹ káwọn náà ti lè rí i pé kì í ṣeré, gẹ́gẹ́ bí àwọn Ìlọrin, àwọn aráàlú wa ní kì í máa ṣe é fa, kì í ṣeré, ọ̀rọ̀ tó wà lè sọ̀rọ̀ eré. Bẹ́ẹ̀ ni, tó ó yẹ kó ti lè rí sí wípé ní ibi tí ọ̀rọ̀ dé dúró sìn, politician tó bá sì ń tẹ́, tó bá sì believe nínú ara ẹ̀, Ọ̀yọ́ ló wà on your own. Any politician tó bá sì believe pé òun gbé àpótí, òun fẹ́ contest fún any post in that country, àyè ara wọn ni wọ́n wà, kò kàn wá. We are not part of them, we not ready, we are not reckon them, and we don't ready to have anything to do with them. So gbogbo àwọn politician tó sì believe gbogbo kíní wọ̀nyẹn, ẹ̀yẹ kọ́ wọ́n ń làlà lọ́wọ́ ni. Ìgbà tí wọ́n máa fi jí, wọ́n á rí mẹ́ pé ó ti kọjá, ó ti di reality. So torí kò sí ẹni tí ó bá ní làákàyè, tí ó ní ohun tó ń pè ní ọpọlọ, a man that have his own sense of humour, ó yẹ kó lè mọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé nísinsìnyí, kò sí ọ̀rọ̀ no going back about it. Okay, for example now, Yorùbá ni wọ́n fẹ́ lọ, Niger Delta ni wọ́n fẹ́ lọ, àwọn Haúsá gan pàápàá gan wọ́n ni wọ́n fẹ́ lọ, then àwọn Biafra, IPOB, wọ́n ni wọ́n fẹ́ lọ, àwọn Middle Belt wọ́n ni wọ́n fẹ́ lọ. Ẹ̀yọ̀ ta ló wá kù? Ẹ̀dẹ̀ ṣe ń pariwo election, àwọn ló fẹ́ dìbò fún yín. Ṣeré ń gbà míì, àwọn èèyàn wa ń gbà míì, mo máa ń wọ ọpọlọ àwọn èèyàn wa ń gbà míì bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ bẹ́ni tó ní bẹ́ni tó kì í sùn, tó kì í ronú gbà míì. Nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ lórí social media àbí lórí platform pé ẹ lọ gba PVC, ẹ lọ gba kinní kan, ẹ lọ gba owó kan, mo máa wonder báwọn èèyàn ṣe máa ronú gbà míì. Gbogbo PVC tẹ́ ti ń gbà látọjọ́ yìí, what have been the result of it? Àwọn èèyàn tá à ń bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn èèyàn tá à ń bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọn ò fi PVC ṣe, kò sí kan tó kọ́ pẹ̀lú PVC. Ẹ̀yin ni ìyá kan ń jẹ yín tẹ́ lọ ń tò sínú òrùn, tẹ́ lọ ń gba PVC. Election tó máa ń wọ́n fẹ́ ṣe election, wọ́n mẹ́ni tó fẹ́ gbé síbẹ̀ already. Ṣé mo dìbò fún Bàbá Abiola, MKO Abiola, the best election in Nigeria ever? Kí ló padà tẹ̀yẹ̀ jáde tó wà glaring to everybody that this man won the election? What come after that? Nothing. So gbogbo àtọ́ ń sọ̀rọ̀ nípa PVC, tó ń sọ̀rọ̀ nípa PVD, nípa PVO, they are just wasting their time. So kò sí nǹkan tó ń pè election. Gbogbo àwọn politician wọ̀nyẹn, wọ́n ní owó tó kàn waste owó ni, and anybody tó má dẹ̀ fún ní owó, ẹ gbowó lọ́wọ́ wọn, kò sí nǹkan tó máa padà ṣẹlẹ̀. Owó wa náà sì ni, it's our money. If they approach me tomorrow and they say, "Prophet Ológunlolúwa, a fẹ́ gbowó fún yín," màá gbà lọ́wọ́ wọn tó ní sí nǹkan tó máa ṣẹlẹ̀. Owó wa ni, it's our father's land and it's our money. So gbogbo àwọn politician wọ̀nyẹn, wọn ò mọ nǹkan tó ń ṣe lọ́wọ́ ni. Wọ́n dẹ̀ pé wọ́n sùn ni, wọ́n dẹ̀ ti jìnnú àlá wọn pé kì í ṣeré bẹ́ẹ̀ ni ṣàìṣe.
Ẹ lórí ọ̀rọ̀ Chief MKO Abiola tó ṣẹlẹ̀ yẹn tẹ́ ẹ sọ́ọ̀sì ló mú mi rántí. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìbò yẹn náà lọ́pàpà bí June 12 tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn tá a ṣe ń celebrate, but àwọn èèyàn wá ń sọ, wọ́n mú ọ̀rọ̀ yẹn ó dúró sọ́nà méjì. Àwọn kan ní ẹ tó jẹ́ olùdíje o lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní à mọ̀jẹ̀ kan tán ẹ̀, wọ́n kàn fẹ́ ṣe é bí ọ̀rọ̀ Tabiola ni, but gbogbo àwọn tó jẹ́ supporter Tinubu, wọ́n lójú dúdú gbà Tabiola ni o. Wọ́n ní irun tán ṣe Fábíọ́lá, wọ́n ní wọn tó bẹ́ẹ̀ kan ṣerú ẹ̀ fún Tinubu. Ojú wo lẹ fi wo àárín yẹn?
Ẹ ṣe, olótùú. Ẹ mọ̀ pé ìgbà tí Abíọ́lá, ayé ò tí ì bàjẹ́ tó lè gbà yẹn, social media ò tí ì da, kò tí ì tó lè gbogbo gbà yẹn. But nísinsìnyí, mo ṣe sọ, mo ṣe tún sọ, Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu, bàbá, Ọlọ́run dẹ̀mí wọn sí o, wọ́n á pẹ́, ṣùgbọ́n he is not a politician. Tinubu is not a politician. Tó ń bá dúró bá máa sọ lójú wọn, Tinubu is not a politician. Yes, bàbá yẹn ò mọ nǹkan tó pè ní politics. He doesn't know anything about the politics. Nísìnyí, gbogbo àwọn tó ń tẹ̀lé Tinubu lẹ́yìn, tó ń pariwo Abiola Tinubu, ẹ ẹ ẹ Ahmed Bọ́lá Tinubu, tó ń fẹ́ dìbò fún Tinubu, Tinubu kọ́ ló fẹ́ dìbò fún o. Tinubu kọ́ ló fẹ́ dìbò fún, Shettima ló fẹ́ dìbò fún. Ìyẹn vice president ó pick as a vice, òun ẹni tó fẹ́ dìbò fún. This is a game. Ṣáwọn èèyàn wọn kì í ronú ni? Ṣáwọn èèyàn wọn ti gbàgbé history ni? Ṣé wọ́n ti gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀ ni? This is a very simple game. Now, wọ́n gbé Shettima, olórí àwọn Boko Haram, wọ́n gbé as a vice president of a Tinubu. Ta ni o mọ̀ pé if come to worst, tó bá ti wá tẹ̀ dìbò, tó bá ní Tinubu ló wọlé election, Tinubu ò lè lọ́dún kan bẹ̀ tó a fi yámútọ̀ ẹ̀ kúrò ń bẹ̀ náà. It's just a game. These people that play game. Gbogbo ariwo tí Tinubu pa káàkiri, gbogbo ariwo tí àwọn èèyàn pa káàkiri, bàbá olódó ìdẹ, bàbá èmi ló kàn, ìgbà kan, Shettima ni wọ́n fẹ́ dìbò fún, kì í ṣe Tinubu, because we know according to the constitution of that useless country, tí Tinubu, anything happen to Tinubu today, Shettima will be there, just like a case of Yaradua àti Goodluck. Very simple. So Tinubu kọ́ ló fẹ́ dìbò fún. Gbogbo wàhálà tí Tinubu ń ṣe, ó kàn fẹ́ ṣiṣẹ́ fún máa yẹn, ó kàn fẹ́ ṣiṣẹ́ fún Shettima ni. And which I believe that these people, they have their own plan B, they have their own game they are playing. They can even though if Tinubu win election today and become a president of Nigeria, Tinubu ò lè lọ́dún kan bẹ̀ yẹn, wọ́n máa clear kúrò lọ́nà fún. And the vice president that which is happen to be the Shettima will be there. But it's not our business. We are not part of them anymore. We have wrote letter to a president. A ti kọ letter fún president fúnra ẹ̀. Yorùbá Nation ti send letter sí Muhammadu Buhari. A ti sọ fún president wọn wípé àwa o, à ń ṣe ara wọn, a ti kúrò ní ara wọn. He received the letter, he acknowledged the letter and responded to the letter, which everybody is all over the news.
Ẹ sà.
Wípé Buhari, Muhammadu Buhari ti gba lẹ́tà látọ̀dọ̀ Yorùbá Nation wípé we are not part of them anymore. So gbogbo wọ́n dìbò ní o, wọ́n ṣe ní ẹni tó bá wọ́n lè dìbò fún ní ilẹ̀ tilẹ̀ Fúlàní wọn lọ́hùn-ún, kì í ṣe títí wa. It's not our business. We are not part of them and we are not going to be part of them. So whatever or whoever that's ready to rule them is less concerned to them and is their business. So ní tiwa o, we are not part of them. Àti kúrò lára wọn.
Ẹ ṣeun sà. Lórí ọ̀rọ̀ lẹ́tà tẹ́ ní bàbá Akíntóyè kọ sí ààrẹ Muhammadu Buhari, àti ìrí gbọ́ nínú ìròyìn pé a gbọ́ pé bàbá kọ lẹ́tà, ṣùgbọ́n a gbọ́ pé ààrẹ Muhammadu Buhari ti reply lẹ́tà. Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ sí irú lẹ́tà yẹn sà?
Yeah, ó ti rí, ó ti ka lẹ́tà. Ààrẹ Muhammadu Buhari ó ti gba lẹ́tà, ó dẹ̀ ti sọ lórí ẹ̀, said that he quoted that pé àwọn Yorùbá Nation pé wọ́n ti lọ.
Ó sọ bẹ́ẹ̀ fúnra ẹ̀.
We notify him that we are going, but he himself made it that pé àwọn Yorùbá Nation wọ́n ní wọ́n ti lọ, and which we believe that pé àti lọ náà lóòótọ́ nìyẹn. So we are not part of them anymore. Notification have gone to him. He have got the letter and he acknowledged it wípé àwọn Yorùbá Nation wọ́n ní wọ́n ti lọ, a dẹ̀ ti lọ náà nìyẹn.
Ok, ẹ̀yin èèyàn, kó tó di pé màá ṣojú òpó lẹ̀.
And not Baba Akintoye, and not, point of correction, sir, not Baba Akintoye that wrote letter to Muhammadu Buhari. It's all Yoruba Nation under the leadership of Professor Banji Emeritus Banji Akintoye.
Akintoye. Ok, because ẹ mọ̀ ìròyìn tó gbòde nìyẹn pé à ẹ bàbá Bánjí Akíntóyè wọ́n kọ lẹ́tà sí Buhari. Nǹkan tá a gbọ́ nìyẹn. So ẹ̀yin èèyàn, òun lẹ́gbọ́n tán sọ yẹn o, wọ́n ní kò ń ṣe pé bàbá nìkan ni wọ́n kọ lẹ́tà o, wọ́n ní gbogbo gbogbo ọmọ Yorùbá ló kọ lẹ́tà náà. Now, kí n tó tiẹ̀ ṣí ojú òpó lẹ̀ fa ẹ̀yin èèyàn, èèyàn méjì sí mẹ́ta ni mo máa fún láàyè, ọ̀rọ̀ yẹn ò ní pọ̀ jù, ṣùgbọ́n mo fẹ́ yanjú àwọn ìbéèrè tó wà láàrin èmi àti bàbá Ológunlolúwa. Ẹ sà, ọ̀nà wo ni rally, ọ̀nà wo ló ṣe fẹ́ ran ìdádúró Yorùbá Nation lọ́wọ́? Torí mo rí pé ṣáà ń tẹnumọ́ rally, ẹ̀ ń tẹnumọ́ rally. Ṣé ó ní ìrànlọ́wọ́ kan tí rally fẹ́ ṣe fún ìdádúró Yorùbá Nation ní àbí báwo sà?
Máa ṣe rally, gbogbo aláwọ̀ pé is to create awareness. Like irú rally tó máa bẹ̀rẹ̀ ní next week now, ní Tuesday next week on the 13th, ní United Nations ní orílẹ̀-èdè America. A mọ̀ wípé orílẹ̀-èdè America ní number one. America is the first country in the whole world tí gbogbo ayé mọ̀. Now, United Nations is in America, in New York. So rally máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ní Congress, wọ́n máa pè ní Congress, 77 Congress, United Nations. Ó máa bẹ̀rẹ̀ next week on the 13th, and the rally dẹ̀ máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ní àkókò yìí. Gbogbo aládé mọ̀ wípé ní àkókò yìí ní gbogbo all the ààrẹ orílẹ̀-èdè pàápàá tó máa wá síbẹ̀, tó máa wà ní United Nations láti ṣe àpérò lórí ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan àti ní gbogbo àgbáláyé. And ní àkókò tá a wà yìí, ẹni mọ̀ pé ní last year tá a ṣe rally ní United Nations, ariwo referendum la lọ ń pa ń bẹ̀. We need referendum, we need referendum, we need referendum. But now a ti kọjá level referendum. We are no more for them and we are no more for that anymore. Now, ní àkókò tá a wà yìí, à ń sọ̀rọ̀ nípa recognition. À ń fẹ́ kí ìjọba àgbáyé sì kó recognize wa ni, torí pé a ti kọjá referendum house ní referendum house ní exit mọ́. We are past that stage already. Now we are on stage of recognition. So ní rally yẹn, a fẹ́ kí àwọn èèyàn kó jáde. Anybody, whoever tó bá believe pé ọmọ Yorùbá, ọmọ káàró òjìrè lòun, tó dẹ̀ believe nínú Yorùbá Nation, they have to be there. We don't need a number, we need crowd. A fẹ́ kí gbogbo àwọn ìjọba àgbáyé, àwọn ìjọba Brazil, ẹ wo Brazil bó ṣe wà yẹn, èdè wa ni wọ́n sọ náà. Brazil, èdè Yorùbá ni wọ́n ń sọ. Official language Brazil today is Yorùbá language. Ah, Ọlọ́run bless ilẹ̀ Yorùbá káre. Ọlọ́run ràn Yorùbá ní ọwọ́. Èdè tó fi ń sọ, èdè tó tayọ ní gbogbo èdè, èdè tí gbogbo àgbáyé tí wọ́n respect, tó dẹ̀ ń bọ́ láti yìí fún. We have about more than five countries now that adopted Yorùbá language as official language tó pè ní wọ́n sọ. Now, àwọn Brazil ló máa kọ́ máa sọ̀rọ̀ ní United Nations. Yes, àwọn Brazil ló máa kọ́ máa sọ̀rọ̀ ní United Nations. Àwọn Brazil dẹ̀ ní èdè Yorùbá yìí ní official language wọn. Then àwọn China máa sọ̀rọ̀, ààrẹ orílẹ̀-èdè China máa sọ̀rọ̀, ààrẹ orílẹ̀-èdè UK ó máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo náà máa sọ, sà?
Wọ́n máa pè ní open speech. Àwọn ló máa kọ́ máa sọ àwọn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè títí wọn. Ṣẹ́mi pé tó máa sọ nípa United Nations, all the gbogbo àwọn president máa wá síbẹ̀ láti wá sọ̀rọ̀ nípa tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wọn àti ní ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní àgbáláyé. We have five strong countries that will be there láti give opening speech, which is Brazil, China, France, UK and America, the Britain and America. Those are the five countries tó máa sọ̀rọ̀ níbẹ̀ lọ́jọ́ ní the opening speech, which is going to be on the 21st, I mean on the 20th, which is on the Tuesday ló máa sọ̀rọ̀. So a fẹ́ kí gbogbo àwọn èèyàn kó wà ń bẹ̀ ní gbogbo àkókò yìí.
Ó jẹ́ èyí tẹ́ ń sọ yẹn, ó jẹ́ Tuesday tó tẹ̀lé lè tó ń bọ̀ yìí.
Ó jẹ́ Tuesday tó ń bọ̀ tẹ̀lé tó ń bọ̀ ní àwọn ààrẹ orílẹ̀-èdè gbogbo máa sọ̀rọ̀. So starting from the Tuesday, Wednesday, Thursday and Friday, gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè pàápàá ló máa ti wà ń bẹ̀, gbogbo wọn ló dẹ̀ máa sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn tó máa kọ́ máa sọ̀rọ̀ ní the first day, those are the five countries tó máa kọ́ máa sọ̀rọ̀ ní the first day yẹn. Ààrẹ orílẹ̀-èdè Brazil, ààrẹ orílẹ̀-èdè France, ààrẹ orílẹ̀-èdè China, ààrẹ orílẹ̀-èdè United Kingdom, Britain, àti ààrẹ orílẹ̀-èdè America. Àwọn máa tún wà kó máa sọ̀rọ̀ lọ́jọ́ Tuesday yẹn nìyẹn. Then ọjọ́ Wednesday, àwọn other country will speak. Then ọjọ́ Thursday, àwọn yòókù náà máa sọ̀rọ̀. So a fẹ́ kí gbogbo àwọn ènìyàn kí wọ́n jáde láti lè jẹ́ kí gbogbo àwọn countries wọ̀nyí kí wọ́n rí wa, kí wọ́n recognize wa wípé these are the Yorùbá nation people. Who are these people? We know them to want to know pé these are Yorùbá people. Àwọn tá a pè ní orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjíire, orílẹ̀-èdè tí Ọlọ́run fi àlùbáríkà sí, tọ́lọ́run gbin, tọ́lọ́run gbó, tó pè ní àlùbáríkà sí àti òdodo àti ìfẹ́ sí. We want them to know that day. So that is the reason why, and we call it awareness. So a fẹ́ kọ́ mọ̀ ní gbogbo àgbáláyé wípé orílẹ̀-èdè kan wà tó ń pè ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn tí mọ̀ wá tẹ́lẹ̀.
Ṣùgbọ́n afẹ́ kán ṣe kí ni, kán túbọ̀ mọ̀ wá, kán lè endorse wa, kán lè mọ̀ pé these people kì í ṣe rẹ́sẹ̀. Àní èdè lọ́rin mo máa sọ bẹ́ẹ̀ yẹn, kì í máa ṣe é fa, kì í ṣe é. Afẹ́ kán mọ̀ pé kán lè jáde, kán lè mọ̀ pé bó ṣe ń lọ nìyẹn.
Tó ẹ ṣe ìránṣẹ́ Ọlọ́run Ológunlolúwa, ẹ mo gba àtẹ̀jíṣẹ́ kan bí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. O ẹ̀yin èèyàn, ẹ bá fẹ́ pè mí, a lè mọ̀ ti bọ́nú ara wọn o, a lè mọ̀ ti bọ́nú ara wọn. Ẹ lè pè, mo ti pín nọ́mbà síbẹ̀ yẹn, +233 578482980. Ṣùgbọ́n lórí WhatsApp nìkan ni ṣá, ẹ má pè nọ́mbà yẹn direct. Ẹ já fún yẹn mẹ́ta láàyè: +233 578482980, WhatsApp call only. Ṣé ẹ gbọ́n tí mo sọ? Ẹ má pè nọ́mbà yẹn direct o, so that ẹnìkan ò ní já ẹnìkan. Èèyàn mẹ́ta la dẹ̀ máa fún láàyè: +233 578482980. Ẹ Prophet Ológunlolúwa, mo gba àtẹ̀jíṣẹ́ kan bí tó wọlé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní, "Olóòtú, ẹ dákun, ẹ bá mi sọ fún àwọn bàbá wa pé ṣé ó dá wọn lójú pé Yorùbá Nation máa bọ́ sí lọ́dún yìí?" Ìyẹn jẹ́ number one. Wọ́n ní torí pé ẹ̀rù ń ba àwọn kí Yorùbá Nation kó má da ilé àwọn rú, nítorí ọ̀rọ̀ Yorùbá Nation ti dá wàhálà sílẹ̀ nínú ilé àwọn. Wọ́n lọ́kọ àwọn ti sọ pé táwọn ò bá ti rí Yorùbá Nation gbà ní December, ipe pátápátá ó lóun fáwọn di January, àfikún akẹ́rù kò lé.
Ẹni kó wá wọlé, kó wá kẹ́rù bọ̀ lébi.
Ológun lórí wa, ẹ rí i pé message yìí mo sì kà á, in fact ó shock mi gan, ó shock mi gan.
Ah, kọ́ máa sọ́ọ̀kì yín, kọ́ máa kẹ́rù bọ̀ lébi. Ẹ wo.
Ẹ wò.
Tí bàbá bá ti kẹ́rù yín jáde, bá kẹ́rù bọ̀ lébi, àyè wà l'Amẹ́ríkà, ẹ bá kẹ́rù bọ̀ l'Amẹ́ríkà. Ẹ wo bàbá, ṣe rí nǹkan tí ẹnìyẹn béèrè, ìbéèrè tó ń béèrè, ìbéèrè tó wà very good ni.
Wọ́n ní ọkọ àwọn ò ṣe Yorùbá Nation, àwọn ń ṣe. Wọ́n lọ́wọ́ ní wá ètò ẹ̀ lẹ́ ń ṣe, mo fún wọn di January ending, tóṣù kìíní bá parí, má jẹ́ rí ọ́nù ilé mọ́ o.
Ṣe rí bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run alààyè, Ọlọ́run tó wà ní orí ìtẹ́ tí ò dẹ̀ yí padà, arúgbó ọjọ́, ọba tí a pè ní àjò tó sì ń jẹ́ ní ilé, aṣíwájú ogun, akẹ́yìn ogun, arógun má tìdí, arógun má ṣojo, òrógun gbógun mi, òrógun gbógun yọ̀, bàbá bí ògo ti jẹ́ ti Yorùbá Nation, ó ti da, ó ti wá sí ìmúṣẹ, is no going back. Ohun tí Ọlọ́run ti gbìn ní, èso tọ́lọ́run ti gbìn ní, tó sì yẹ kiri, tó sì ń dàgbà sí, kò sí pé bí a kò àwáwí kò sí lórí ẹ̀ mọ́ pé bí ó máa bọ́ sí àbí kò ní bọ́ sí. Is deal tọ́lọ́run ṣe kiri, tọ́lọ́run ti seal already.
Hello, the first caller. Hello, the first caller.
Ó yá, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ prophet.
Prophet Ológunlolúwa, àwọn ni wọ́n wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣẹ̀rí, Ọlọ́run á ṣàánú wa.
Àmín.
Ọlọ́run á ṣe èyí tó dáa fún wa.
Àmín sà.
Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́.
Àmín.
Àmọ́ èmi ní àwọn ìbéèrè kan nínú àwọn ọ̀rọ̀ tí prophet sọ. Torí pé mo rò pé tá a bá fẹ́ ṣe nǹkan, tá a bá la nífẹ̀ẹ́ Yorùbá, kò ń ṣe pé Yorùbá, kò ń ṣe orúkọ yẹn la nífẹ̀ẹ́, ẹ̀yà yẹn tí Ọlọ́run dá gbogbo wa sí la nífẹ̀ẹ́. So tá a bá dẹ̀ ti nífẹ̀ẹ́ ẹ̀yà yẹn, àwọn ọ̀rọ̀ tá a bá máa máa sọ, ó máa jẹ́ pé ọ̀rọ̀ tó máa, bó tilẹ̀ jẹ́ pé ó ṣòro, bó tilẹ̀ jẹ́ pé ó korò, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn lè má fẹ́ gbọ́, ọ̀rọ̀ tá a bá máa sọ, ọ̀rọ̀ tí ó máa mú ìlọsíwájú bá ẹ̀yà yẹn. Now, Yorùbá ni gbogbo wa. Ẹnìkan ní Yorùbá Nation, ẹnìkan ní èmi ló kàn. Mo wo Professor Banji Akintoye láìpẹ́ yìí sí, he has spoken well for the first time.
For the first time.
Yes. Pé ìgbà míì máa ń wà tó pé à ń lọ ibì kan, ọmọ ìyá méjì, èmi ànánà bí ni máa gbà, ìkejì náà ànánà ọbẹ̀ yẹn ló máa gbà, ibì kan náà lájọ ń lọ, kó lè dáná fẹ́ àjọ fẹ́ tún lé bàbá wa ṣe ni.
Ológun Olúwa, ṣé ẹ̀ ń gbọ́ wọn sà?
Mo
Kẹ́nìkan má di ẹnìkan ní.
But ẹ ṣáà ń gbọ́ díẹ̀ díẹ̀.
Ṣọ́ ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Ṣọ́ ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Kí ẹnìkan má di ẹnìkan lọ́wọ́ ni.
Báyìí kọ́ sà.
So
Yeah, ó better díẹ̀.
So ṣé kí n máa sọ àbí?
Ẹ máa sọ̀rọ̀ yìí. Ah, ẹ máa à ń gbádùn yín dáadáa ni, everybody listening.
So Professor Banji Akintoye has spoken well pé kẹ́nìkan má di ẹnìkan lọ́wọ́, kí èèyàn tó fẹ́ jẹ́ ààrẹ, aṣíwájú tó fẹ́ jẹ́ ààrẹ tó jẹ́ ọmọ Yorùbá, kó má hurt Yorùbá Nation, kí any Yorùbá Nation member kó má hurt process aṣíwájú pé but àwọn fẹ́ kúrò ní Yorùbá Nation ń tà wọn, àwọn dẹ̀ máa kó lọ́dún. Yeah, he has spoken well. Now, ó wá ṣe mí ní kàyéfì pé tó bá jẹ́ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí tó bá wà láàárín movement tí Professor Banji Akíntóyè jẹ́ kan nú àwọn leader àbí tó jẹ́ leader.
Wọ́n wà ń bẹ́ẹ̀.
Wọ́n ṣe sọ̀rọ̀ lẹ́ni.
Wọ́n wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ àwọn náà ni mo ṣe ń sọ pé ó ṣe mí láàánú, ó ṣe ní láàánú díẹ̀ wípé àwọn ibi tó gbé ọ̀rọ̀ gbà yìí, ahọ́n tó fi ń sọ̀rọ̀ ó ti le jù bí ìgbà tó jẹ́ pé wọ́n ní ìjà pẹ̀lú èèyàn kan. Ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀yà ẹ̀ òun mo sọ yìí, ọ̀rọ̀ ẹ̀yà Yorùbá ò kì í ṣe pàǹbára wa jà. Bó bá ṣe kọjú sóní kálukú ló ṣe máa ta. Kílẹ̀ Yorùbá ti da, káwọn ọmọ wa wọ́n ti ní ìlọsíwájú, káwa náà ti ní ìlọsíwájú, òun là ń béèrè fún. Now let me now come back to the question. Mo ní àwọn question méjì àbí mẹ́ta fún wọn lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n ní Professor Banji Akíntóyè àti gbogbo Yorùbá Nation, wọ́n ti kọ lẹ́tà sí Buhari. Na ọ̀rọ̀ ẹ̀ wá important gan pé President Muhammadu Buhari dẹ̀ ti sọ ní ẹnu ara ẹ̀ wípé òun ti mọ̀ wípé àwọn Yorùbá Nation ó kò ní Yorùbá Nation. Ẹ ọ̀rọ̀ yẹn mi wò pé bí ìgbà tí èèyàn ń sọ àsọdùn nìyẹn, bí ìgbà tí èèyàn fẹ́ ẹ ní sùúrù, bí ìgbà tí èèyàn fẹ́ ba orí àwọn èèyàn jẹ́ nìyẹn, téèyàn ń parọ́ fáwọn èèyàn, téèyàn nífẹ̀ẹ́ ẹ̀yà ẹ̀, nítorí pé tẹ bá wò, President Muhammadu Buhari kò lè dá sọ nǹkan yẹn láyé.
Ah, ẹ bá
Yorùbá Nation àti àwọn agitators gbogbo wọn, wọ́n lè kọ lẹ́tà, there is nothing bad in that. Wọ́n dẹ̀ máa welcome ẹ̀. Wọ́n ò lè kọ́ sí President Muhammadu Buhari. Tó bá tiẹ̀ wá kọ́ sí President Muhammadu Buhari, President Muhammadu Buhari kò ní àṣẹ láti fèsì, nítorí wípé arms of government wà, executive wà, legislative wà, judiciary wà. So there is a process. Pẹ́pẹ́ ẹni sọ pé wọ́n ti ń debate ẹ̀ lọ́wọ́ nínú upper chamber, which is House of Senate, and the lower chamber, which is House of Representative, National House of Representatives.
Torí gbogbo wa la nígbà tí ẹ kọ lẹ́tà, kò sẹ́ni tí ó fẹ́ gbọ́ pé open letter to President Muhammadu Buhari, gbogbo èèyàn ló gbọ́.
Bẹ́ẹ̀ni. So tí a bá wá tí ta bá rírù yẹn, tó wáyé pé rírù yẹn náà fi ṣẹ̀rí ń sìn ni pásítọ̀ yìí fi ṣẹ̀rí ń sìn, ọkàn wa lè balẹ̀ pé wọ́n ń sọ̀rọ̀ tí bó ṣe yẹ kó rí, torí pé a lè máa sọ̀rọ̀ pẹ̀lú emotion lórí national TV àbí national radio àbí lórí social media àti gbogbo èèyàn dẹ̀ fẹ́ gbọ́. Tá a bá sọ̀rọ̀ pẹ̀lú emotion, a máa mú àwọn tí wọ́n ní ìgbónára, a máa mú wọn ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ọ̀rọ̀ tí Professor Banji Akíntóyè sọ lénìí, bí alànà dẹ̀ ní nínú gbogbo ṣá, wọ́n tún sọ débi wípé ọlọ́pàá, àwọn ò kì í ṣe ọ̀tá ọlọ́pàá, kò sí ọmọ ẹgbẹ́ àwọn kankan tó máa gbọ́ ọlọ́pàá lẹ́nu. Wọ́n sọ débẹ̀, which is very good.
Ìbéèrè wo ni a fẹ́ béèrè lọ́wọ́ àlejò mi gangan?
Ẹgbẹ́ tí mo ń béèrè náà ni pé kọ́ láàyè wa ibi tí President Muhammadu Buhari ti béèrè ọ̀rọ̀. Ó dé ní. Tó ti sọ̀rọ̀, ó dé ní. Ìkejì ni wípé wọ́n sọ wípé àwọn ti kọjá referendum.
Bẹ́ẹ̀ni.
So mo á wò pé mo fẹ́ kọ́ dá mi lóhùn pé ṣé Yorùbá nìkan ló wà lágbàáyé ni, àbí Yorùbá nìkan ló dá ní process tiẹ̀ lọ́wọ́ ara ẹ̀ tó bá fẹ́ ṣe nǹkan, fẹ́ fagídí ṣe ni? Òde òde.
Ó di méjì, ó di méjì.
Ọ̀rọ̀ yẹn kò yé mi. Ìkẹta ń bẹ̀ ni wípé Brazil adopt Yorùbá language. As far as I'm concerned, lẹ́mi ṣe mọ̀, mo mọ̀ wípé Portuguese colony ni wọ́n. Portuguese colony, èdè Portugal ló dẹ̀ ń sọ ní Brazil. That is their official language. Bí English ṣe jẹ́ official language Nàìjíríà. So bí Yorùbá ṣe wá jẹ́ ìgbà tó wọ́n adopt yẹn àti process yẹn bó ṣe lọ tí gbogbo èèyàn ò mọ̀, tó fi jẹ́ pé pásítọ̀ nìkan ni wọ́n mọ̀.
Ẹ wọ́n máa ṣàlàyé fún wa ni. Ṣé bẹ̀rẹ̀ yìí ti tán?
Fìrì díẹ̀.
Ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, òkú bẹ́ẹ̀ lọ.
Mo fẹ́ kẹ́ ẹ wà lórí ìlà. Ẹ rí i pé pásítọ̀, prophet ológun, wọn ti ṣe ordinary pastor, prophet ológun lolúwa. Ẹ rí i pé wọ́n ra fọwọ́ lẹ́rán bẹ́ẹ̀ ṣe ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ gbọ́ gbogbo ẹ̀. Mo wá fẹ́ kó jẹ́ pé tọ́ bá
Ẹ má bínú olóòtú, gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ fẹ́mi tèmi ń béèrè ọ̀rọ̀ mi lè sọ àwọn tó ń gbọ́ wa o, kàn fi ìdí kàn fi fún kàn fún mi ní proof, fact and figures pé níjọba yìí, ní date báyìí, ẹ lọ wo bí báyìí, àbá ń bí báyìí, ẹ lọ kà ń bí báyìí, àrí ń bí báyìí, ẹ lọ wo nǹkan báyìí, àrí ń bí báyìí. Mo yẹ fẹ́ kán dáhùn yẹn, kán má fi emotion dáhùn ọ̀rọ̀ yẹn.
Ẹ̀wọ̀n àwà wọn ti ẹ̀fẹ̀ mo ṣẹ̀ dáhùn ọ̀rọ̀ náà. Ẹ bá wà lórí ìlà kan fi dáhùn. Ẹ prophet ológun lolúwa, mo rò pé ó yẹ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn sà.
Mo ń gbọ́ díẹ̀ díẹ̀ sà.
So wọ́n béèrè nípa lẹ́tà ti ààrẹ Muhammadu Buhari pé Buhari ò reply anything o, pé ó lè rí lẹ́tà pé bọ̀ kò láṣẹ.
Ẹ̀jẹ̀ tí Buhari bá reply, ṣó máa send ẹ̀ sí wọn ni pé wọ́n ti reply wa? Táwọn ló send lẹ́tà sí Buhari tí Buhari á kọ lẹ́tà sí wọn padà kó ti reply wọn. Àwọn kọ́ ló lẹ́tà sí Buhari.
Nípa lẹ́tà tí ààrẹ Muhammadu Buhari pé Buhari ò reply anything o pé
Buhari náà máa So we get the reply from the source. Àpáàdé kan náà máa dá máa fún lẹ́sìn padà ìyá wọn. So kìlẹ̀ ṣe gbogbo aṣọ kọ́lé wọn dẹ̀ ń sá lóòrùn. Buhari lè reply náà kó má sọ síta náà, kó má dẹ̀ sọ lórí social media. So that one is number one. Number two, nípa question wọn.
Ó jẹ́ ètò ìsọ yẹn ó jẹ́. Mo ń gbádùn yín sà.
Then secondly, òun nípa ti àwọn Brazil wípé ó wà lórí.
Olóòtú.
Ń bọ̀, Ẹ hold on sà, Ẹ hold on sà, ẹ jẹ́ ká parí ìdáhùn yẹn sà.
Kí ni ẹ kọ́? Wọ́n béèrè béèrè lọ́wọ́.
Ẹ bá mi hold on, ẹ bá mi hold on sà.
Okay.
Mo ń gbọ́ yín sà, prophet.
Ẹ̀yọ́ kí ni
Mi ò gbọ́ wọn dáadáa.
Àwọn Brazil wípé
Olóòtú.
Ẹ̀hẹ́n. Ó yá, mo gbọ́ yín báyìí sà.
Ṣé mi àbí?
No, prophet náà sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n dá yín lóhùn ọ̀rọ̀ Brazil lọ́wọ́, ọ̀rọ̀ Brazil ni wọ́n fẹ́ dáhùn lọ́wọ́.
Tí àwọn Brazil, ẹ mọ̀ pé gbogbo ohun tá à ń ṣe nílẹ̀ káàró òjìrì náà ṣe Brazil. Ṣàngó ni, Ọya ni, gbogbo nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàró òjìrì náà ṣe ní Brazil. Wọ́n lè Google, wà ó wà online and official language ó wà níbẹ̀. Kan Google ẹ̀, Brazil official language, ó wà lórí YouTube, ó wà lórí social media, ó wà lórí Google. Wọ́n lè Google ẹ̀, wọ́n rí, wọ́n á rí èdè tó ń sọ bẹ́ẹ̀. Ìlú kan tó wà ní Amẹ́ríkà bíbá, wọ́n pè ní Ọ̀yọ́túnjí. They are from Ọ̀yọ́ Empire. Èdè Yorùbá ni wọ́n sọ ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà ló wà, Ọ̀yọ́túnjí. Yes, wọ́n lè Google ẹ̀, wọ́n wà lórí Google. Èdè wa náà ni wọ́n sọ bẹ́ẹ̀. We have about five countries tó ń sọ èdè Yorùbá káàró òjire. Àwọn fúnra wọn lè Google ẹ̀ láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Tó èdè Yorùbá kì í ṣe èdè tí ó wà lábẹ́ aṣọ, èdè tó wà ní gbogbo ayé ni, tó wà ní everywhere ni tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn sọ. So ní Brazil is one of the official language, they can Google it. Láti pé wọ́n káàró òjire.
Hello sir.
Kí ni ìbéèrè wọn kẹta?
Hello sir.
Ẹ ló ṣé mi àbí?
Ẹ̀yin mo bá sọ̀rọ̀, mo ṣàkíyèsí kinní kan. Ó dàbí pé tí a bá ní parọ́, apá abolẹ̀ yìí belong sí sà, kí n tó mọ ìbéèrè tí màá dá padà sọ́dọ̀ tí yín náà. Yorùbá ló kàn ní àbí Yorùbá Nation?
Ah, tí ògo bá ń jẹ́ tọlọ́hun, aṣíwájú tó di kọ́. Bàbá bọ̀ ń kú ọmọ olódò jẹ. Àmọ́ ìbéèrè tí mò ń béèrè ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ aṣíwájú àbọ̀rọ̀ Yorùbá Nation.
Ẹ mọ̀dí.
Ní ẹnu wọn ni mò ń try láti.
Ẹ mọ̀dí tó jẹ́ ń béèrè bẹ́ẹ̀ sà.
Now ẹ jẹ́ kí n kẹ́ tó béèrè béèrè lọ́wọ́ mi.
Tó mo fẹ́ béèrè lọ ti yín náà.
Ẹ máa béèrè, máa dá yín lóhùn, but ẹ jẹ́ kí n kọ́kọ́ dá wọn lóhùn. Wọ́n ní wípé kí èmi lọ Google bìkọ́ ẹ̀ mọ ibi tí mò ń gbé. Gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn wípé èèyàn ń ṣe eégún, ó ń ṣe kinní kan, adoption lásán nìyẹn. Tẹ́ bá ń sọ pé Brazil, ẹ mọ iye state tó wà nínú Brazil. Tẹ́ bá ń sọ official language, àwọn tó ń ṣe Ifá ní Brazil, they try to learn Yorùbá. Wọ́n ẹ̀sìn nìyẹn, culture nìyẹn, wọ́n adopt culture yẹn ni. Kò kì í ṣe wípé Brazil entirely as a nation pé ó ń sọ Yorùbá.
Ṣùgbọ́n Yorùbá ló léegun.
Ẹ gbọ́ kan tí mo sọ fún yín.
Àwa náà ń ṣe mùsùlùmí nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, à ń ṣe Kìrìsìtẹ́nì nílẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ẹ̀sìn yẹn, adopt ẹ̀ ní abọ́rò wọn ni. Kò sọ wá di Lárúbáwá, kò dẹ̀ sọ wá di Israẹli. Kò tí yẹ ń sìn.
Ó yé mi.
Kò ṣe kí ni, kò sọ wá di mùsùlùmí, ò sọ wá di Lárúbáwá, kò dẹ̀ sọ wá di Israẹli. Wọ́n ń ṣe eégún, wọ́n ń ṣe orò, wọ́n ń ṣe ifá ní Brazil. Kò sọ wọ́n di Yorùbá, no. Kò dẹ̀ sọ wọ́n kí wọ́n máa sọ èdè Yorùbá. Kò síbi tí mo ti fẹ́ gbogbo ẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ lọ léèwé, ẹ̀ẹ́dẹ̀ mọ ibi tí mò ń gbé.
Ok, ẹ máa gbọ́ sà.
Ẹ kúrò lórí.
Ẹ máa gbọ́ sà. Ṣe rí ẹ ló sà.
Lórí ẹ̀.
Ẹ ló sà, ṣe rí, orí ọ̀fẹ́ ló tiẹ̀ jẹ́ pé èèyàn bíi tiyín pè wọlé sórí ètò. Ìdí ni pé lọ́pọ̀lọpọ̀ ń bọ̀.
Ẹ má worry. Mo wà nílẹ̀ ní. Ẹ ní sùúrù, mo wà nílẹ̀.
Ṣe rí Irọ́, ẹ ṣe dúró, ẹ dá àwọn olóòkejì ní ṣókí, torí ẹ̀yin gangan ní ìbéèrè.
Ẹ dá wọn lóhùn kejì.
Mo ti ń wé èèyàn kan bíi ẹ̀yin APC náà, mo ti ń wáyé tẹ́lẹ̀.
Wọ́n ní wípé Buhari, ṣé Buhari máa pè mí? Of course I am in Nigeria, likewise yourself. President Buhari ò kì í ṣe president èmi nìkan, kò dẹ̀ ń ṣe president tiyín nìkan, kò dẹ̀ ń ṣe president APC, kò dẹ̀ ń ṣe president PDP, president Nigeria ni. Ẹni kò sí nǹkan kan tó máa take personal. Anything tí President Muhammadu Buhari bá fẹ́ ṣe pertaining to Nigeria, tó bá yẹ lẹ́yìn kó fẹ́ báyàwó ẹ̀sùn nulẹ̀, àbó fẹ́ jẹun pẹ̀lú ìyàwó ẹ̀ nulẹ̀, àbó fẹ́ sọ̀rọ̀ àwọn ọmọ wọn,
Lamẹ́ríkà ṣe wọ́n pè wọ́n sọ fún yín pé wọ́n fẹ́ Wọ́n sọ fún yín yẹn.
issue Nigeria ni. Issue Yorùbá nation, issue IPOB, issue all Nigerian issue, wọ́n máa sọ openly ni.
Hello, hello, sir.
That is a blatant, no, that is a blatant lie.
Hello, sir.
Sọ̀rọ̀.
Hello, sir.
No.
Ṣe rí Ṣe rí Hello sir, mo sọ kíní kan fún yín pé inú mi dùn ọ̀pọ̀lọpọ̀ gbà tí a bá pè àwọn olóṣèlú pé kan náà wí tẹnu wọn, àmọ́ tí ó dé tí máa ń sá, ṣùgbọ́n inú mi dùn pé ẹ̀yin ti ẹ̀ wá ń bí lónìí.
Not seen it. Seen it.
Kí ni àpẹẹrẹ tẹ́yìn rò pé ó tó bẹ́ẹ̀ gẹ́ tó wá lè mú gbogbo ọmọ Yorùbá fọkànbalẹ̀ pé Tinubu máa ṣe dáadáa, tẹ́yìn dẹ̀ mọ̀ pé ah, mo lè fọwọ́ ẹ̀ sọ ṣe é pé ẹ̀yin àti Tinubu ẹ̀ kì í ṣọmọ ìyá? Mo fẹ́ kẹ́ ẹ̀rù kẹ́ ẹ tó dáhùn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àti Tinubu, ẹ mi mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́, bóyá ẹ súnmọ́ ni, bóyá pátì ló dá yín pọ̀, bóyá kan, but kí ni ẹ̀yin gbọ́kànlé tó bẹ́ẹ̀ tẹ́ fi wá rò pé Tinubu lẹ́yìn rò pé ó lè tún Nàìjíríà ṣe? Torí gbogbo Yorùbá nation, wọ́n ti yarí pátápátá, wọ́n làwọn tí ẹ fẹ́ gbọ́n kankan mọ́ pé Yorùbá nation now now. Ìgbẹ̀yìn wá sọ pé Tinubu ló kàn yẹn. Mo fẹ́ kẹ́yìn náà fún wa ní point tẹ́ ẹ ní tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ sọ ọkọ̀ tí yóò tí Tinubu.
Ṣẹ̀rí Olóòtú, ẹ̀ máa ṣe ohun wa kẹ́.
Ẹ̀hẹ́, wọ́n ní tí Tinubu, àwọn náà wá fi béèrè kan kún, wọ́n ní kẹ́ ẹ wá fi point kejì lé pé tí Tinubu wá ti àá di president o, kí lẹ rò pé ó lè ṣe fún.
Kó tó di àkókò yìí, kí ni nǹkan
Tó lè ṣe fún ta ni?
Ok, wọ́n ní kó tó dà àkókò yìí, kí ni nǹkan tí Tinubu ti ṣe fúnra Yorùbá? Kẹ́ ẹ kó méjèèjì papọ̀. Ọlọ́run ló ti ẹ̀ mọ́ iná wàá rọ̀ lẹ́yìn.
Ok, ṣẹ̀rí, ẹ̀ àwa ò ní sọ̀rọ̀ tí ò sí record fún. Àwa ò kí ń fi emotion sọ̀rọ̀ because ó máa ń ba nǹkan jẹ́ ni. So ẹni tó bá dẹ̀ ń fi emotion sọ̀rọ̀ máa pa irọ́ tó pọ̀. So ẹni tó bá dẹ̀ fẹ́ tún nǹkan ṣe kì í pa irọ́. Nǹkan tí ojú èèyàn bá dẹ̀ tó, èèyàn kì í sọ. Nǹkan tí ò bá hàn sí gbogbo ayé, èèyàn gbọ́dọ̀ máa sọ. Ẹnìkan ò lè dámọ̀ nǹkan kan pa Nàìjíríà torí pé Nàìjíríà belongs sí gbogbo wa. Ẹnìkan ò lè dámọ̀ nǹkan pa Yorùbá torí pé Yorùbá belongs sí gbogbo wa. Now, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan kan tí mo dàpọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àti ọpẹ́ ọmọ Nàìjíríà. Yorùbá lálàkọ́kọ́ ni mí, Yorùbá first, Nàìjíríà second. Àwọn tó ń ṣe Yorùbá nation ò nífẹ̀ẹ́ Yorùbá ju àwa lọ, àwa náà ò nífẹ̀ẹ́ Yorùbá ju wọn lọ. Bó ṣe kọjú sí wọn lọ ṣe ń ta, bó ṣe kọjú sáwa náà la ṣe ń ta. I haven't got problem with any Yorùbá nation, no, mi ní any problem pẹ̀lú wọn. But the reason why I believe in Tinubu is mo wo gbogbo sàkún àwọn àgbàlagbà tá a ní sìn àtàwọn aṣíwájú tá a ní sìn, mo wo gbogbo track record wọn, mo rí pé gbogbo wọn kúnjẹ ni wọn. Ẹ jẹ́ repeat ẹ̀ fún yín, kúnjẹ ni wọn, nǹkan tó fẹ́ jẹ ló ń wá. Mo wá wò ó láàrin wọn títí títí tí mo pé ta tiẹ̀ ní ẹni náà tó tiẹ̀ ń fara ṣe, tó tiẹ̀ ń forí ṣe ibọ̀, Ní track record rẹ̀ kó tiẹ̀ tó dípò di governor, wọn á ní aṣíwájú ilé mi máa tẹ̀lé. Òun ló fà á táwa fi ń tẹ̀lé, torí pé a rí pé Yorùbá gidi ni, ọmọ Yorùbá tẹ̀sẹ̀ múlẹ̀ tó dúró fún Yorùbá gidi, tí ò bá sọ pẹ́lọpẹ́ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá nation, Yorùbá kinní kan, Yorùbá kinní kan, we will be nowhere to be found. Ìjà tí wọ́n dẹ̀ ń bàjà, àwa mọ̀. Ìjà pé ó ṣe jẹ́wọ́ nìkan, ó dẹ̀ lè jẹ́ òun nìkan, tọ́rọ́ lọ́n dá Jésù náà nìkan, ó dẹ̀ lè jẹ́ òun nìkan, tó gbọ́ lọ́n dáná bí náà nìkan. Now, ó fà Ọlọ́run fà wọ́n bí ìjọba yìí bá Jésù jà nìyẹn, bọ́ yìí bá nàbí jà nìyẹn. Now, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ lórí àwọn nǹkan tí Tinubu ti ṣe, táwọn náà mọ̀, bóyá wọn ò dẹ̀ mọ̀. Kí n sọ fún yín kí n bẹ̀rẹ̀ fún yín.
Torí àsìkò wa, ẹ kàn dákọ méjì.
Ah ah, ó tí o, mo máa dárúkọ bíi 100 o. Ẹ máa àfi tó bá yẹ pé gbé mi wájọ mi. Mi ní jẹ́ sẹ́rẹ́ pé.
Ayé àmọ̀jọ́ mi ni o.
Ẹ bóyá máa mọ́jọ́ mi sẹ́rẹ́ tẹ́ gbé wáyé kéré fẹ́ mi pẹ̀lú knowledge tèmi nípa Nàìjíríà.
Ah, ah, ṣé olóṣèlú ẹ Ṣé ẹ̀yin ti Ṣé ẹ̀yin ti jẹ gómìnà Nàìjíríà rí ni?
Wọ́n kéré. Àwọn kéré, wọ́n kéré. Ẹ máa gbọ́, mo ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ ló yẹ kí n pè wọlé. Mo rí pé wọn ò mọ nǹkan tó ń sọ. I said it like that. Wọn ò mọ̀ rárá. With due respect, gbogbo nǹkan tó ń sọ kò yé wọn, kàn sọ ni. So mo ti refer sí Professor Banji Akintoye lẹ́nìí. Professor Banji Akintoye is playing a kind of mind game, and I love that. You can't reverse, no one will reverse back what he has started. And wọn, Professor Banji Akintoye, wọn ò mọ̀ bí táwọn ń lọ, bóyá ó máa jẹ ni, bóyá kò jẹ ni, but wọn ò ní reverse tó rọ̀ ti wà láàrin àgbà mi. So wọ́n wá ń play mind game. Mo gbọ́ interview wọn, mo gbọ́ program wọn dáadáa, wọ́n play mind game bó ṣe kágbàlagbà ṣe nìyẹn for the first time. Wọn wà blunt. So this person tó ń wà blunt lórí ọ̀rọ̀ Nàìjíríà, you cannot be blunt on Nigeria issue. It's a national issue. If you are blunt on Nigeria issue, you ó máa di lọ́la, àwọn èèyàn máa wá pè yín lónírọ́, wọ́n máa hold you responsible fún nǹkan tẹ́ sọ. So you cannot be blunt when you are, tẹ́ bá ń wà sure pé báyìí lè máa rí, tẹ́ bá fẹ́ gbé mi wá, tẹ́ bá fẹ́ gbọ́rọ̀ Tinubu, ẹ máa fún mi ní bíi 1 hour.
Ẹ̀yin tí mo tó ṣẹlẹ̀ gan nìyẹn, ẹ̀gbọ́n. Ẹ̀yà ajẹ́ ká mú date mi tí padà gbé yín wá.
Mi ní kọ́ sínú ìwé, màá fún yín, kò sí ìtẹ́ni bá bẹ́ẹ̀.
Ah, ó ti tán. Màá ẹjẹ́ àṣebẹ̀, ẹ̀gbọ́n, ẹjẹ́ àṣebẹ̀, ẹjẹ́ wo nọ́mbà yín.
Ó ti lọ.
Ẹ màá pè.
Ẹ bá mi kó lóòtú.
Màá pè.
Ẹ bá mi kí pásítọ̀ tẹ gbé wá pé tọ́ bá ti fẹ́ wá sọ̀rọ̀, wọ́n máa rántí pé àwa tá à ń gbọ́ pọ̀.
Ó dà, ẹ ṣe sà.
Ẹ ṣe gan, olótùú. Ṣé mo lè fèsì sí nǹkan tó sọ? Olótùú, tí mo lè fèsì sí nǹkan tó sọ?
Ah, èsì gangan ni mo tiẹ̀ ń retí. Ẹ gbọ́dọ̀ fọ èsì sọ̀rọ̀ tó ẹ rí i pé kíní ọ̀hún gbóná díẹ̀.
Ẹ rí mi pé Bíbélì sọ̀rọ̀ kan, ó ní àwọn èèyàn mi kú nítorí pé wọn kò ní ìmọ̀. Ẹ rí mi pé ẹni tó sọ̀rọ̀, ẹ rí mi pé làákàyè kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ni, yes, ó kù díẹ̀ káàtó. Kì í ṣe ọmọ Yorùbá àtọ̀. Tinubu tó ń pariwo lẹ́nìí, kí ni Yorùbá, kí ni Tinubu ti ṣe fúnlẹ̀ Yorùbá? What has he done for Yorùbá land? EndSARS, ẹ wo thousands of people tó waste life on the EndSARS. Ṣé Tinubu kò sí láyé gbà yẹn? Kí ni Tinubu ṣe ní ìgbà tó wọ́n ṣe EndSARS? Ẹ wo gbogbo àwọn ọjà nígbà tó ń jó ọjà nìbàdàn, tí iná la nìbàdàn tó ń jó nìbàdàn.
Ẹ hold on díẹ̀, Ẹ hold on.
Hello. Okay.
Nígbà tí ọjà jó nìbàdàn.
Ní ṣáṣá ṣáṣá.
Kí ni olóòtú ṣe ń gbọ́ mi?
Ọjà ṣáṣá nìbàdàn.
Nígbà tí ọjà jó ń bàdàn, kí ni Tinubu ṣe bẹ́ẹ̀? Ṣùgbọ́n gbà tí iná là ní Kaduna, ó lọ sí Kaduna, ó lọ gbé 50 million fún wọn náà. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? A lot of things nílẹ̀ káàrọ̀ òjíire lẹ́nìí tí Tinubu wà ń bẹ̀. Kí ni Tinubu ṣe fúnlẹ̀ Yorùbá rí? Àwọn kan wọn láti tó mọ Tinubu jù mí lọ ni. 2006, when Tinubu was a governor of Lagos State, yes, we know all the stories. We don't, I'm not here to say all that.
Ok, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ̀rí èmi kò sí kan tó kàn Tinubu, you understand?
Ẹ kúrọ̀lẹ́ o.
Kò sí kan tó kàn nípa ọ̀rọ̀ Tinubu, sir.
Ẹ kúrọ̀lẹ́ o.
I'm not here for Tinubu issue. I'm less concerned with Tinubu. Tí Tinubu bá da president wọn lọ́la, all good and well, there's no problem about that. It's not my.
Mo ń bọ̀ sà, ẹ já fẹ́ ìkàlà. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Kí lẹ fẹ́ bá wa sọ ní ṣókí?
Yà, ní ṣókí, mo fẹ́ fèsì sí nǹkan tí ọkùnrin politician yẹn sọ lórí ọ̀rọ̀ tí Prophet Ológunlolúwa tó mention nípa Brazil. Ní Brazil, wọ́n accept Yorùbá as an official language. Wọ́n learn ní ẹ̀ ní schools ní Brazil. So in essence, Yorùbá is embraced ní ìlú Brazil. I'm very sure of that. I'm very certain. Then lẹ́ẹ̀kan sí náà, Ọkùnrin yẹn tó ń sọ wípé irọ́ ni pé Prophet Ológunolúwa ò mọ nǹkan tó ń sọ nípa tọ̀rọ̀ ti Buhari yẹn, òun fún ara ẹ̀ ni ò mọ nǹkan tó ń sọ. Òun fún ara ẹ̀ ni ò mọ nǹkan tó ń sọ. Tí Buhari bá lè ra mọ́tò $1.4 billion or naira lọ sí Niger without taking any àṣẹ láti tí ò gbàṣẹ lọ́wọ́ àwọn House of Assembly or House of Senate, tí ò gbàṣẹ, ṣé Buhari ò lè fèsì fún ara ẹ̀ ní? Òun fún ara ẹ̀ ní ò mọ nǹkan tó ń sọ. So Dr. Abimbola ló ń sọ̀rọ̀ láti ìlú Amẹ́ríkà. Mi ò bóyá ẹ gbọ́ mi dáadáa.
Ẹ ṣe gan, a gbọ́ yín clearly. Ẹ ṣeun, ẹ ṣeun gan ni sà, ẹ ṣeun. Ẹ bàbá Ológun Olúwa, ṣé ẹ gbọ́ nǹkan tí ẹni sọ sà?
Mo gbọ́ nǹkan tí wọ́n sọ sà. Bàbá mi tó sọ̀rọ̀ yẹn, God bless you, sir. Ẹ rí mọ̀ pé ọ̀rọ̀ aṣiwèrè nìkan ló máa ń yàtọ̀ tí ọlọ́gbọ́n ojú kan báyìí náà ní gbogbo ẹ̀. Thank you so much, God bless you, sir.
Mo rí i pé ètò tòní yìí, àfi kí ètò tòní yìí, ẹ rí i pé lórí ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀.
Brazil tí mo sọ lẹ́ẹ̀kan, kì í ṣe Brazil nìkan ló adopt Yorùbá language o, not only Brazil alone. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, Ọ̀yọ́túnjí, láti Ọ̀yọ́túnjí sọ̀dọ̀ mi is not far. Mo ti lọ bẹ̀, èmi àti ọba Ọ̀yọ́túnjí a jọ ya fọ́tò papọ̀, a jọ sọ̀rọ̀. Èdè wa ni wọ́n sọ ń bẹ̀ náà. They are from America, they are from Ọ̀yọ́.
Ẹ ló ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí ẹ jẹ́ àgbékọ́ lẹ lómi gbà yẹn. Ẹ sọ̀rọ̀, ẹ kúrọ̀lẹ́. Tẹ́lẹ̀ ti wà lórí ìlà. Ok, ẹ jẹ́ àgbẹ̀ lómi wọlé gbà yẹn. Ẹ tó try gbà mí tọ́lọ̀ bá ní kẹ́ wọlé. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kúrò ẹ ká o.
Ẹ bàbá, kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò.
Ẹ rà sà.
Àwa nìyẹn o.
Táíwò lórúkọ mi, èmi ni mo pè yín nígbà yẹn, nígbà tá a sọ̀rọ̀ Tinubu ta ní kò lè wọlé àbí kíní, mo ní mo jẹ yín ní 200 tí Tinubu bá wọlé.
Ẹ mà sì jẹ mí lówó. Ẹ ní pé tí Tinubu bá di president, ẹ lẹ́ jẹ mí 200,000.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá mi ṣe 500 yìí.
Irọ́, ẹja sì gbé dúró lórí 200 yẹn ná.
Ok, ó yẹ máa bọ́rọ̀ bọ̀.
Ok, sẹ́ẹ̀rí ọkùnrin tó pè yín yẹn, mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí, olórí burúkú èèyàn kan ni.
Ẹ má wulẹ̀, ẹ má tiẹ̀ ṣépè, ẹ má jẹ́ àṣépè, ẹ dákun, ẹ má jẹ́ àṣépè. Bí mo ṣe ń gbọ́ ìpè, àyà mi ń já, àyà mi ń já.
Ok, mo lọ Brazil ní January ní year yìí. Ọmọ Brazil, èmi àti ẹ̀ àjìjọ ṣiṣẹ́ papọ̀. Ọ̀rẹ́ mi dẹ̀ ni bàbá ẹ̀ wá kú, wọ́n wá lọ lílọ sí òkú bàbá ẹ̀. Nígbà tá a débẹ̀, àdírẹ́sì wọn ní Brazil ó jẹ́ Iyèmọ̀já, Iyèmọ̀já òun náà pè bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ gbọ́ mi sà?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Iyèmọ̀já náà kọ sínú ẹ̀. Tó ńgbà tí mo rí kinní yẹn, mo pè wọ́n, mo sọ fún ọ, wá sọ fún mi pé general language wọn, Yorùbá language ni. Yorùbá, the way bá ṣe pé Yorùbá tí wọn, ó kàn yàtọ̀ sí tiwa díẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Pronunciation wọn bí kinní náà fi ń kọ́. So àwọn àti àwọn kí náà tẹ̀ tó pẹ̀lú Cuba.
Ok, Cuba.
Yorùbá wa òní Yorùbá tó ń sọ. Ṣé ẹ gbọ́ mi sà?
Mo ń gbọ́ ìròyìn dáadáa, mo ń gbọ́ yín.
Ọpọlọ máa tó pè yẹn, ọpọlọ ẹ ti kú, kò mọ nǹkan tó ń sọ. Nàìjíríà ló wà lójókòó sí tó ti ń sọ̀rọ̀ yẹn o, tó kàn ń sọ̀rọ̀ pé òun wà ẹ̀, ṣé èèyàn kan mọ nǹkan tó ṣẹlẹ̀? Tó bá lọ Brazil lẹ́nìí, tẹ́ bá lọ Brazil lẹ́nìí, mo fi títóbi ọlọ́ọ̀ṣẹ́lẹ̀ rí ẹ̀ lé, tẹ́ bá sọ Yorùbá láàrin ìṣẹ́jú kan, ẹ máa rí àwọn 10 tó máa dá yín lò padà.
Ok, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́.
Wọ́n máa dá yín lò padà pẹ̀lú
Ẹ ṣeun. Ẹ̀yin bàbá Ológun Olúwa, now ọ̀rọ̀ rally tẹ́ wá ń bá bọ̀, ọ̀rọ̀ rally tẹ́ ń bá bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ sà.
Àwọn bo lẹ sọ pé rally dé dúró, ibo lẹ ti fẹ́ ṣe báyìí, ibo lọ̀rọ̀ ẹja tó dẹ́nìkan ló nǹkan máa jọ pé kò ní pẹ́ jù ẹ̀ lọ. Ẹ kúrọ̀ lẹ́ ìṣẹ́jú kan ní o, ẹ kúrọ̀ lẹ́ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun olóòtú.
Ní ṣókí.
Mo kí, ẹ ṣeun, mo kí ọ̀gá mi Ológun Olúwa. Adédọ̀yìn ló sọ̀rọ̀ láti US. Ṣe rí, it is earlier is better kí àwọn ènìyàn wá tètè mọ̀ yìí pé àṣírí wà nínú èdè Yorùbá. Àṣírí tí a máa fi ṣe Solution problem tó máa ṣẹlẹ̀ nígbà ìkẹyìn, àṣírí ẹ̀ inú èdè Yorùbá ló wà. Ṣẹ́ni bí àwọn ọmọ Yorùbá ṣe ṣe tó ń tara wọn sínú oko ẹrú, tó jẹ́ pé gbogbo àwọn àlùmọ́ọ́nì wa, gbogbo àwọn nǹkan oríire tó yẹ ká máa ṣe, tó jẹ́ pé wọ́n dijú, àwọn àjòjì ló ń ṣe é, òun ló tún ti ń ṣẹlẹ̀ nísìnyí níṣojú ẹ̀mí wa o. Kí àwọn ìlú òyìnbó, ìlú ìmíràn kan máa lo èdè wa, ó yẹ kẹmẹ́ kó ní àṣírí o. Èdè tí a gbójúlé, èdè tí a nání, èdè tí a nání, àṣírí wà níbẹ̀, òye wà níbẹ̀, ìmọ̀ wà níbẹ̀. Tí a bá dẹ̀ wà lọ́ndà Nàìjíríà, òye, ìmọ̀ kò ní lè jáde láti ní èdè Yorùbá. Ẹ máa gbọ́ mi o. Ṣe rí Yorùbá Nation, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ very soon káàkiri jákèjádò àgbáláyé, tó jẹ́ pé solution yẹn, inú èdè Yorùbá ni wọ́n ti rí. Ìjẹ́ ń gbọ́ mi? Inú èdè Yorùbá ni wọ́n ti rí solution sí problem yẹn. The earlier is better kí àwa ọmọjúlówó ọmọ Yorùbá ká ètè embrace ẹ̀, ká jáde kúrò nínú Nàìjíríà tí àti ráyè máa sọ èdè tó jẹ́ èdè wa. Láì ṣe yẹn, solution yẹn wọ̀n ní ilẹ̀ Yorùbá. Solution yẹn, ẹ mọ̀ bí wọ́n ti rí, wọ́n á rí ní Brazil, wọ́n á rí láwọn ìlú bòmíì.
Ah, ok.
Ká dẹ̀ jẹ́ ìmóríyá fún wọn.
Ó dà sà, ó dà, ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run wà lọ́wọ́ o.
Ẹ ṣeun sà. Ẹ ológun lólúwa, mo fẹ́ kẹ́ bá wa parí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ rally tẹ̀ ń sọ tí bó ni ó pọ́n sókàn báyìí, ìgbà wo dẹ̀ nìkan máa retí ẹ̀?
Back, I will just frame back to one or two things tí ọ̀gbẹ́ni ẹ̀kan yẹn tó sọ. Ó ní bàbá Akíntóyè pé ó sọ̀rọ̀ lẹ́yìn for the first time with wisdom. That means pé nǹkan tí bàbá yẹn ti sọ látọjọ́ ẹ̀ kò sọ̀rọ̀ wisdom.
Bẹ́ẹ̀ ni, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ mọ̀ pé àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní the psychiatric, wọ́n ní àti visit psychiatric hospital láti tọ́jú wọn. Ibrahim, wọ́n ní ìtọ́jú ńlá gan gidi ni, seriously. Ẹ̀ tó wà nílẹ̀ Yorùbá nìyẹn o, tó ń sọ èdè Yorùbá, tó ń jójé Yorùbá, tó ń mọmi Yorùbá. Èèlò ló ra bọ́ gàrí ní nǹkan bí 3 years ago? Èèlò ló rà ń sìn? Ẹni tó ń sọ̀rọ̀, èèlò náà ta mọ́tò ní nǹkan bí 5 years ago? Èèlò náà ta ń sìn? Ó ti graduate for so many years. Iṣẹ́ wo ló ń ṣe for now? No job, nothing, nothing. And they are just shouting Èmi ló kàn. And what else Èmi ló kàn has done for Yorùbá nation? Ẹ ká gbàgbé yẹn. So nípa ti mega rally, yes, mega rally máa wáyé káàkiri àgbáláyé, all over the whole world. Ní Amẹ́ríkà bíbá yìí, à ń pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà láti jáde fún rally tó pọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a máa bẹ̀rẹ̀ ní on the 13 to on the 27 ní United Nations ní New York. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa tí ẹ wà ní Connecticut, tẹ́ wà ní Philadelphia, tẹ́ wà ní New Jersey, tẹ́ wà ní Maryland, tẹ́ wà ní Baltimore, tẹ́ wà ní Virginia, tẹ́ wà ní New York, a fẹ́ kẹ́ jáde láti support rally yìí. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní Chicago, Atlanta, in North Carolina, South Carolina, Delaware, New Jersey and everywhere ní gbogbo orílẹ̀-èdè Amẹ́ríkà, a fẹ́ gbogbo yín kẹ́ jáde láti wá fún rally yìí, láti jáde fún rally yìí.
Ẹ hold on, ẹ hold on díẹ̀ sir.
A fẹ́ kí gbogbo ìjọba àgbáyé kan mọ̀ wípé lóòótọ́ àti ní òdodo, Yorùbá nation is not going back, is not negotiable. Kò sí ta lè wí nípa rẹ̀ mọ́.
Ok, ẹja tó ẹ̀ tó wà ẹ ló ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà bàbá mi.
Àbí ṣé Ṣé màá ní àbí sà?
Hamzat. Màá ló wà ń bẹ̀.
Mà Ẹ ṣe mà, ẹ bá wa dá sí ní ṣókí ni o, ẹ má jò pẹ́ jù.
Ẹ kú ètò. Odò àgbè wá. Mo kí bàbá wa ológun lolúwa, ẹ kú rìn o. Àlàáfíà tẹ lọ sí Nàìjíríà náà lẹ tún máa padà lórúkọ Jésù.
Wọ́n jẹ́ ti padà ẹ tó ti padà náà ti pẹ́, wọ́n ti padà ti pẹ́.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ṣé ẹ rí bàbá tó ń kọlù yẹn, ara àwọn tó fẹ́ pa ọmọ olódò dẹ nìyẹn.
Wọ́n fẹ́ pa báwo?
Ara àwọn tó fẹ́ pa.
Wọ́n mọ̀ láwọn nífẹ̀ẹ́ Tinubu ni, àwọn olólùfẹ́ Tinubu mà ní kò mọ̀ láwọn fẹ́ pa.
Ṣé ẹ rí gbogbo àwọn tó ń tilẹ̀ pé kó lọ ṣe president, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ nínú wọn, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ nínú gbogbo wọn. Tó bá nífẹ̀ẹ́, wọ́n á sọ fún pé kó padà wá sílé, ká gba Yorùbá nation, kó jẹ́ bàbá àṣàlẹ̀ wa. Nǹkan tó yẹ kán sọ fún nìyẹn. Kì í ṣe pé kó sọ pé dandan dandan. Ṣé wọn mọ̀ pé Ṣètìmà tán gbé ṣe vice president ẹ̀ pé olórí àwọn Boko Haram ni? Ṣé gbogbo wọn mọ̀ pé tán bá ti débẹ̀, agbára káká ni Tinubu á fi lo 2 years lórí àléfà yẹn gbà tá yáǹkì ẹ̀ tá gbé Ṣètìmà síbẹ̀? Ìyẹn kan. Òun tó ń sọ pé òun lè dárúkọ 100 nǹkan tí bàbá Tinubu ṣe sí Nàìjíríà, ẹ jẹ́ kó máa dárúkọ ẹ̀, torí pé ìgbà tí bàbá Tinubu tó ṣe president, kò sí nǹkan kan tó ní. A gbọ́ pé àwọn tó pé wá pé kó wá ṣe gọ́vnà ní Èkó State ló dáwó fún ìgbà yẹn. A gbọ́ bẹ́ẹ̀ ní ìgbà yẹn.
Gbogbo property tó ń sọ, gbogbo nǹkan tó sọ tó yẹ kó ṣe sílẹ̀ Yorùbá, North ni bàbá lọ ń ṣe sí. Ó dẹ̀ mẹ́rin tí bàbá ti lọ fún wọn ní 50 50 million ní North. Ṣé bàbá sọ pé òun gbọ́ pé wọ́n pa àwọn ọmọ ní Lẹ́kì pẹ̀lú títorí political ambition bàbá yìí, kó dákẹ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Kán máa pa kúkúrú, kán máa pa gbogbo. Ṣé ìgbà tán bá ti pa gbogbo Yorùbá tán, oríta ló fẹ́ ṣe president lé? Orí àwọn wo ló fẹ́ ṣe president lé? Títorí political ambition yẹn, kí gbogbo láburú tó lè máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kí bàbá yẹn máa sọ̀rọ̀. Ẹ má bèètò bò bàbá.
Ẹ ṣeun.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹnìyẹn ara àwọn tó bá ẹnìyẹn ara àwọn tó ń jẹ Nàìjíríà, tó bà Nàìjíríà jẹ́ lẹ́ni tó kọ̀ nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n kébì àti Prophet Ológun Olúwa kó tó di pé a máa tún tẹ̀ wájú. Ẹ jẹ́ kí n call ẹyọ kan péré ni mo máa gbé sí. Tí n bá ti gbé ẹyọ kan yẹn tán, tí n bá kan yẹn, call ẹyọ kan péré ni mo máa gbé sí. Tí n bá ti gbé call ẹyọ kan yìí tán, ó láwọn béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Prophet Ológun Olúwa lórí ọ̀rọ̀ rally ti Amẹ́ríkà ni wọ́n sọ yẹn. Mo fẹ́ bi wọ́n pé bo ni ti London, ibo nìyẹn dé dúró, àti ti Nàìjíríà. Ẹnìkan péré màá gbà láì. Ẹ lọ́, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ jọ, ẹ kọ́lẹ̀, mo ti.
Ah, ẹ̀yin náà lẹ wọlé lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, inú mi dùn bí gbogbo àwọn èèyàn wa ṣe respond. Kẹ́rí ibi tó bá ti ń jiyàn jàkadì, ibi tó bá ti ń jiyàn kíní kan tí ó bá sí jàkadì. Èmi ti send nǹkan sí yín sìn, èdè tí wọ́n ń sọ ní Brazil tó jẹ́ official language. Kò sẹ́ni tó sọ wípé wọn ò ṣe, kò sẹ́ni tó sọ pé wọn ò ṣe égún, wọn ò ṣe, wọ́n adopt culture wa. Àwọn party kan adopt culture wa ní Brazil, no doubt about that.
Ok sir.
Kò dẹ́ ń ṣe Brazil nìkan.
Ó dà sir.
Now, nílùú tí èmi gbé yìí, ní ẹ̀yin máa ti rí nọ́mbà mi, nílùú tèmi gbé ń bí yìí.
Ẹ ó dà pé nọ́mbà UK lẹ́yìn náà lẹ́ lo. Nọ́mbà UK rè.
Bẹ́ẹ̀ni, nílùú tèmi dẹ̀ ń gbé yìí, a máa ń rí èèyàn tó jẹ́ òyìnbó aláwọ̀ funfun tí ó ń sọ fún wa pé òun fẹ́ lọ sí Nàìjíríà lọ ṣe fa. Ìyẹn ò kì í ṣe wàhálà, ìyẹn ò kì í ṣe wàhálà. Gbogbo insult tí olóòtú ti pàṣẹ, kò rí gàrí jẹ, kò rí school jẹ, kò rí, you don't ẹ tiẹ̀ mẹ́ni tó ń sọ̀rọ̀. Ẹ mọ̀, ẹ má ṣe fa, ẹ má ṣe sùúrù jẹjẹ, ẹ má fi emotion sọ̀rọ̀ Nàìjíríà, ẹ má sọ dìjà, ẹ jẹ́ ká máa láyé ra wa. Mo ti send ẹ̀ sí ẹ jọ nítorí ọlọ́ olóòtú, ẹ má ṣe àbòsí. Ẹ bá mi fi gbogbo kíní nǹkan tí mo send sí yín sìn, ẹ fi hàn gbogbo ayé kí gbogbo ayé náà dẹ̀ lọ gbogbo ẹ wò. Ẹ má jẹ́ ká máa fi emotion sọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa borí àwọn èèyàn.
Pé kí n sọ. Ẹ sì kú ọ̀rọ̀ ìyá wọn ní ìyá àṣàlì tó dolóògbé, ẹ kú ọ̀rọ̀ ìyá o.
Ọlọ́run àbá àfọ̀run kẹ́ màmá yẹn.
Wọ́n lẹ Ṣé ẹ ti máa sọ?
Gbogbo ẹ̀ la máa ṣe, máa gbẹ bí.
Ó dáa, ó dáa. Ẹ máa múra lẹ̀, á padà gbẹ̀yìn náà wá sórí ètò. Ẹ ṣé, mo dúpẹ́ lọ yín.
Ah, mo digbí ni mo wà.
Ó dáa, sir.
Ṣẹ́rí gbogbo 50 million, gbogbo kinní kan yẹn, àwọn yẹn tábà ní ká bá bẹ̀rẹ̀ sí ní tú yẹn, a máa mú proof wá. Gbogbo ọjà tán ló jó kinní kan, gbogbo nǹkan tí Tinubu ṣe bí, a máa mú proof.
Ẹ ńjọ́ tó bá Ńjọ́ tó bá kàn yín láṣẹ.
A máa mú proof wá. Mo rí ẹni tó ti bá mi fọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn yá, Tinubu ló ṣe kíní kan kíkan, mo wá gbé proof jáde kó ní yé.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ kàn ẹ̀gbọ́n, ẹ kàn kó bára yín rọ̀lẹ́ yìí.
Mo ní àwọn
Ẹ tiẹ̀ tí wàá kó bára yín. Kí ló dé tí kò fi lọ Àmọ̀tẹ́kùn? Ẹ̀yin ẹ ti kó bára yín rọ̀lẹ́ yìí. Kí ló dé tí kò fi lọ Àmọ̀tẹ́kùn?
Nítorí pé a máa ń ṣe nǹkan pẹ̀lú òfin lẹ́kọ̀ọ́ ni.
Ẹ̀hẹ́n, gbogbo àwọn South West governor náà jọ ṣe ìpàdé tó dẹ̀ fóun ṣọ̀kan.
Ìjọ tó bá gbé mi wá, ìjọ tó bá gbé mi wá, màá analyse gbogbo everything.
Ó dáa. Ó dáa, mo ti gbọ́.
Ọmọ akínní mi.
Ó dáa, mo ti gbọ́.
Sẹ́rí tí kò sí bí èrò ṣe lè pọ̀ tó tó lè máa sọ gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, kò ní nǹkan kan ṣe pẹ̀lú mi torí wípé emotion lásán nìyẹn. Ọ̀rọ̀ pé ẹ kíní kan ẹ no, a ní parọ́, ẹ má yẹ ká parọ́.
Ó dáa.
Àwọn afẹ́ túlẹ̀ Yorùbá ṣe.
Ó dáa. Ó dáa.
Ẹ má jẹ́ ká parọ́.
Ẹ máa retí call.
Ẹ má jẹ́ ká emotion sọ̀rọ̀.
Ẹ máa retí call, màá save nọ́mbà yín, máa pè yín.
Bàbá yẹn sọ, ẹ máa gbọ́, bàbá yẹn sọ̀rọ̀ kan tó wà important gan. Èmi ò bú Professor Banji Akíntóyè, no, àgbàlagbà ni wọ́n. Mi sọ̀rọ̀ sí wọn, no. Mi rude sí wọn, no.
Ńgbà tẹ ní wọ́n sọ̀rọ̀ for the first time.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ńgbà tí ẹ̀yin sọ̀rọ̀ lórí ibi tá a wà yìí, mo mọ iye ebú, mo mọ iye nǹkan tẹ́ ti fi aṣáájú pè pẹ̀lú bẹ́ẹ̀ jẹ́ pásítọ̀. Now, nǹkan tí mo wá ń sọ lórí Professor Banji Akíntóyè pé mo ní, to me, bí nǹkan bá ṣe rí síyàn lẹ́yìn ṣe gbọ́dọ̀ sọ yẹn, gbọ́dọ̀ máa ṣàbòsí fáre ẹ tó bá ṣàbòsí, ó ṣàbòsí orí ara ẹ̀. Mo ní for the first time, bí ṣe máa ń wo bàbá Banji Akíntóyè, mo rí wípé wọ́n play mind game. I still stand on it, and he has spoken well. Mo sọ bẹ́ẹ̀, for the first time to my ear, he has spoken well. Wọ́n try láti balance things up. Wọn ò wà ní side, wọn ò wà ní side. Wọ́n mọ̀ pé yeah, okay, n tó lé mi ló kàn is talking about Yorùbá. Wọ́n fẹ́ pa, wọn fẹ́ pa, gbogbo yẹn, ẹni tó máa kú, ẹni tó ní dọ̀la.
Ẹ bá múra date. Ẹ bá múra date yín.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni tó bá fẹ́ kú, kò tí ò bá ní dọ̀la, kò ní dọ̀la. Ẹni tí ò bá ní kú, Buhari, kò sí kan tí wọ́n sọ pé ó ti ṣe tán. Tọ́lọ́mbà ló máa di Tọ́nà bá ló máa di ó máa di 2023, ó máa di yóò nídìí. Kò sí, anybody can drop dead nílé ayé yìí. So ọ̀rọ̀ ikú ò ṣe kú, èèyàn ò tí ì kọ́kọ́ arise náà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé ká yọ síra wọn. Ṣé Yorùbá Nation ni? Yes, it's good. How do we get about it? Are we ready now? Of course no. Ṣé èmi ló kàn ní? Yes, it's good. Are we ready now? Yes, because it's a procedure. Yoruba Nation, to get a Yoruba Nation is a procedure. I will even love it, but people, we are not there. We are not even moving closer.
Ẹ̀gbọ́n,
We don't need to give it ourselves.
Máa padà gbé yín wá, ń padà gbé yín wá.
Yeah. Èyí tí Tinubu ṣe is good. Èyí tí Yorùbá Nation ṣe is, I am with both sides, but what I don't agree with ni pé káwọn èèyàn kan máa wà specify, kọ́ máa sọ wá pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ nígbà báyìí. Tán ti kọ́kọ́ ṣe mí, tán ti ṣe conference rí, tàti rí Professor Banji Akíntóyè ńbẹ̀, tàti rí Sunday Igboho ńbẹ̀, tàti gbogbo èèyàn ńbẹ̀, tán ti sọ fún wa pé wọ́n ti raise flag Yorùbá Nation, wọ́n ti gba Yorùbá Nation. Kí pastor yìí máa sọ fún wa lénìí wípé àwọn ò need referendum mọ́. Are you talking to yourself or you are talking to our Yorùbá tàfẹ́ ta need tí ẹ sọ pé yà ń jẹ?
Wọ́n ní Wọ́n ní recognition ló ṣẹ́kù báyìí. Recognition ni wọ́n ló ṣẹ́kù, recognition ló ṣẹ́kù.
Recognition fẹ́ẹ̀ ní èmi mo wá ń béèrè question tí mo béèrè, wọn ò dáhùn ẹ̀, wọ́n ṣẹ̀bù ẹ̀ ni pé ibo ní irú procedure yẹn ti wáyé rí láti tọ́tọ́ ti délé ayé?
Ẹ wo ẹ̀gbọ́n, àfi ká mú date sí yín lọ́tọ̀ o.
Ẹ kò sí procedure tẹ́ ń sọ yẹn rí, kò sí irú procedure yẹn rí. Ẹ má jẹ́ kí a máa ṣe nǹkan torí pé a fẹ́ sọ àsọdùn àbí pé torí pé àwọn èèyàn pọ̀ lẹ́yìn wa lórí social media. Àfẹ́ ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká help, ká sọ àwọn one or two things tó máa help gbá, tó máa help àwo, tí gbogbo a máa fi lójú ọ̀nà tá à ń lọ. Ọmọ Yorùbá ní gbogbo wa.
Ó dà.
Yorùbá Nation, Yorùbá Nation náà ni aṣáájú sọ. Ó lóun sọ fún Buhari wípé jọ̀ọ́, ó máa tọ́jú ọmọ Yorùbá o, gbogbo alábẹ́ ti gbọ́.
Ẹ̀gbọ́n.
Ó lóun máa tọ́jú ọmọ oníkan tó jẹ́ ológun nìyẹn.
Ẹ retí, ẹ retí, ẹ retí, ẹ retí call mi.
Yorùbá ló jẹ mí lógún. Ọ̀nà tí mo mọ̀ ni mò ń gbà.
Ẹ retí call mi.
Orílẹ̀-èdè Yorùbá ló jẹ mí lógún. Ọ̀nà tẹ́ mọ̀ lẹ́ ń gbà. Ẹ má máa insult wa, ẹ má máa insult personality wa.
Ó dà sà. Ọdẹ ẹ má bínú, ọdẹ ẹ má bínú, ẹ má bínú sà.
Ẹ jọ̀ọ́, nǹkan tá a ṣe fẹ́ wá sórí program yín nìyẹn, nítorí pé èébú ló máa ń bú, èpè ló máa ń ṣẹ́, emotion ló máa fi ń sọ̀rọ̀.
Ọdẹ ẹ má bínú, àlè bú mọ́.
Ìjọba ti Emotion sọ̀rọ̀, àwọn ò kì í sọ̀rọ̀ ńbẹ̀ láì. Mo ti send ẹ̀sìn, ẹ̀jọ̀, ẹ bá mi fi hàn gbogbo ayé èdè tí Brazil ń sọ, ẹ̀jọ̀.
Ó yé mi.
Ìṣe dúró lórí kíní, ẹ̀jọ̀ bá mi ṣe.
Ó dà sà, ó dà ẹ̀jọ̀.
Ẹ bá ṣe.
Ẹ wákàtí kan la plan, but prophet.
Ẹ ṣe pé ẹ rẹ̀ pé nínú ọ̀rọ̀ tí arákùnrin yẹn ń sọ, there's something there tí wọ́n get right. Tó máa sọ nípa pé èèyàn sọ nípa emotional, there's difference between being expressed, explanation, expression and emotional is different. These three words is totally different. Tí o bá sọ nípa emotional, ó yàtọ̀. Tí o bá express ara ẹ̀, ó yàtọ̀. Tí o bá explain nǹkan tó ń ṣẹlẹ̀, reality of the fact, that is the part of the explanation. You express what you explain what happened, ó yàtọ̀ sí pé o sọ pẹ̀lú emotional. No, that is totally wrong. I understand? Gbogbo ala lọ school ta kàwé. You are talking to a learned person as well. Okay, now nípa ti ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ lọ quote ọ̀rọ̀ yẹn dáadáa. Look at that underline, look at that statement, kẹ́ underline pé Baba Akintoye sọ̀rọ̀ for the first time. So that means it's underline statement to a learned person ẹni tó jọmọ Yorùbá ká tó jọmọ Yorùbá. Wọ́n ní ṣàpátá rárá àṣìtọ́ tó bá ti yóò ṣojú tó bá ṣe yóò ṣẹ̀jẹ̀. Nígbà tó bá ń sọ̀rọ̀ wípé Baba Akintoye with learn and with the level of that man, bàbá yìí ti ṣe senator ní Nàìjíríà, ó dẹ̀ ti ṣe ní America for 25 years. Nígbà tó wá sọ pé bàbá yẹn ṣe sọ̀rọ̀ for the first time, eléyìí tó tó wá sọ sẹ́yìn kọ́, wọn ò sọ̀rọ̀ gbogbo àyẹn. Nísìnyí, you are just listening to him today and you said he is talking for the first time. That is abuse words, and they call it a, what they call it, bullying in America. Yes, you are bullying him.
Kí bàbá náà má bínú.
Gbogbo àwọn, let's forget about all that. Ṣe rí ilẹ̀ Yorùbá káàkiri, ẹ wo, ẹ jẹ́ sọ kíní kan fún yín. Ilé tí ní ilẹ̀ Yorùbá káàkiri lẹ́nìí, káàkiri àgbáláyé, gbogbo alámọ̀ wípé Yorùbá Nation is no going back. Ìbáwí kẹ́ ẹ sọ Tinubu látẹ̀ní dọ̀la, a ò ní ẹni tí ń ṣe pẹ̀lú títú. Ṣe rí ká ní àwọn tó ń advice Tinubu, àwọn tó ń advice Tinubu, ká ní wọ́n lè advice Tinubu dáadáa ni, Tinubu will have joined Yorùbá Nation, will have been the first president for Yorùbá Nation. Tí Tinubu bá jáde lẹ́yìn tó bá join Yorùbá Nation lẹ́nìí, Likely the man will be the first president for Yoruba Nation, and which should have been in the record. I said it times without number. What we are doing today is not nothing, but it's an event which will become the history of tomorrow. Nǹkan tí kálukú bá ń ṣe lẹ́nu, ìtàn ló máa dà lọ́la. Bàbá wa MKO Abiola, nobody will forget the history of this man in Yoruba land. Bola Ige, nobody will forget this man. Àwọn Akíntọ́lá ńkọ́? Nobody will forget this man. Gbogbo àwọn tó ti ṣáájú wa, tó ti lọ ṣáájú wa, gbogbo wọn, orúkọ wà nínú ìtàn tí wọ́n sọ. Kí nìkan tá a lè sọ nípa ẹnì kọ̀ọ̀kan wa lọ́la? Bàbá ẹ ẹ ẹ Tinubu, kí nìkan táwọn náà sọ nípa Tinubu lọ́la nígbà tó bá dọjọ́ ọ̀la? What are we going to say about this man? Èmi mo mọ Tinubu dáadáa. I know him very well. Ẹni tó sọ̀rọ̀ yìí ò mọ Tinubu. Tó bá Tinubu sọ̀rọ̀ rí ni, àbó bá Tinubu ṣèpàdé rí? This is 2006, we are together. Yes. So kò sí nǹkan tó ṣe fẹ́ sọ nípa Tinubu tá ò mọ̀. We know the history, we know the fact, but I'm not here for that. Kò sí nǹkan tó kàn pẹ̀lú Tinubu. I'm here for Yorùbá Nation, and it's no negotiable, it's no going back. Millions of people in Yoruba land today, they know what stand that everybody stand up. Ẹni tó lọ sí UK, Yorùbá Nàìjíríà jẹ́ alẹ́ sá lọ sí UK, tẹ̀lé ṣiṣẹ́ ní UK. Why did you go to UK tí ìlú yín bá dáa? Yes, mi ò ever expect àwọn èèyàn tó wà ní diaspora to be supporting what is going on in Nigeria today and to be supporting all these so-called leaders. Ọmọ Tinubu mélòó ló kàwé ní Nàìjíríà? ASUU strike ti over 6 months now. As Tinubu talk to them, at what the part, kí ni role tí Tinubu ti play nígbà tí ASUU strike wà ní 6 month strike now? What has he done about it? Nothing. And you are there in UK, you are talking about the Tinubu. My dear, you have to wake up from your slumber, man. You got to get up and wake up from your slumber, man. You didn't get it right. You didn't get it. You have to get it.
Hey, Prophet, Olúwo sọ̀rọ̀ kan, Olúwo sọ̀rọ̀ kan.
Okay, sir.
Olúwo ní àmọ́ tólúwo rí, àmọ́ fìrìfìrì tólúwo rí, àmọ́ nǹkan tí wọ́n gbọ́. Wọ́n ní tí presidency ò bá ti wá sí apá ọ̀dọ̀ wa ń bí, wọ́n ní Yorùbá Nation làwọn ń bá lọ. Kí lẹ rò pé ó farú? Ṣé òwe ní ká pé ọ̀rọ̀ yẹn ní, àbí àṣàmọ̀, àbí ká sọ pé Olúwo àbólúwo ti rí nǹkan kan ní, àbí báwo tán fi sọ openly pé tí presidency ò bá ti wá sápá ọ̀dọ̀ wa ń bí o, Yorùbá Nation làwọn ń bá lọ?
Because ẹni tó bá wẹjú lẹ̀rù ń bà sà. Ẹni tó bá wẹjú òun ni ẹ̀rù máa ń bà. Wọ́n mọ nǹkan tó ń lọ, wọ́n dẹ̀ mọ bó ṣe ń ṣẹlẹ̀. Torí ti Yorùbá Nation náà ṣe fún Tinubu ní ticket primary election tó win, because as at that time, wọ́n ti mọ̀ pé tí Tinubu bá gba primary ticket ńgbà yẹn ní APC, wọ́n mọ̀ pé he's coming back to Yorùbá Nation to join Yorùbá Nation. Why tó ń fi fún ní ticket ńgbà yẹn? Wọ́n mọ̀ pé ó máa join Yorùbá Nation padà. And once the Tinubu join Yorùbá Nation, they know what it means to northern people. These are the people that said it times without number pé àwọn ló ní seat yẹn, pé the power can never go to South West, it can never go to South South, neither the South West. These people have been saying it times without number. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn people wọn ò lè gbé ìjọba fún Yorùbá. Àwọn people wọn ti sọ times without number. Ẹ lọ sórí social media náà, ó wà lórí YouTube. Wọ́n ti sọ pé wọn ò lè gbé ìjọba fún wa. Kí lè wá disturb ara yín fún? Kí lè nira yín lára fún? Kí lè para yín fún? Kí lè disturb ara yín fún? On top of what? Olúwo tó sọ̀rọ̀, yes, ẹni tó bá wẹjú òun ni ẹ̀rù ń bà sà. Bàbá yìí ti rí, ó mọ̀ wípé tí agbára ò bá wá sí Nàìjíríà, sí Yorùbá nation, sí Yorùbá, ó mọ̀ pé àwọn ìjọba Fúlàní wọ̀nyí, they have nothing to offer us. Ṣèbí Olúwo, ṣèbí ó fẹ́ ọmọ wọn ní north. He married from the northerners. He knew what is going on. Òun àtìyàwó ẹ̀ tó máa jọ wà lórí bẹ́ẹ̀ jẹ́ ìmọ̀ kan tó jọ ń sọ ni. They know the truth. The Bible say we know the truth and the truth will set us free. They knew the truth wípé àwọn northerners wọ̀nyí, àwọn Fúlàní wọ̀nyí, they are not part of us. They are not there to do us any good. Wọn ò wá ń bẹ̀ fún àǹfààní àwa. Now, ẹ wo Buhari, ẹ wo billions of naira, dollars tó fi ra mọ́tò fún àwọn Niger. Why people are in a 6 month strike in Nigeria? The youth of tomorrow tó wà ní strike for good 6 months. Ẹ ẹ̀rọ owó ASUU san, ṣùgbọ́n ẹ̀rọ owó láti fi ra mọ́tò fún àwọn northern, and àwọn kan dẹ̀ sì wà ń bẹ̀. They are talking like a kini, like nǹkan míì wípé kini kan. These people, they know what they are doing. Wọn ò lè gbéjọba fún Yorùbá torí pé wọn ò fẹ́ kí Yorùbá débẹ̀ mọ́. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá débẹ̀, the system will change, everything will change. And ẹ má gbàgbé sà, ṣe rí Nínú constitution, àwọn kan believe pé tí Tinubu bá débẹ̀, ó lè change con ó lè ó lè ó lè ó lè gbé ó lè ó lè ó lè change constitution by creating Yorùbá nation or divide Nigeria. Ó tún wà ní constitution Nigeria, anybody tó bá wà ní power must not divide that country. It's in the constitution. So Olúwo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ nìkan kíní kan fún yín sà. Olúwo lẹ̀kùn ni Olúwo ń sìn. Kí ni mo sọ fún yín sà? Lẹ̀kùn ni Olúwo, ọba Olúwo lẹ̀kùn ni. Ó rí inú, ó tún rí ìta, ó fẹ́ ọmọ wọn, wọ́n jọ ń sọ̀rọ̀. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní north, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàró òjíire. For him to utter that statement, he must have hear something and get up on something and have something in his senses pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ àti nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Yes, ó máa join Yorùbá nation torí pé wọn ò lè gbé ìjọba fún àwọn Yorùbá, and kò lè sí Yorùbá tó ń lọ bẹ̀ lẹ́nìí tó fẹ́ lọ sí anything. They can never allow Yorùbá people to do anything in that country, and we are not ready for that. The game of 8 years, we are not going to toy, we are not going to play with anybody. We are out of that country. It's a bullshit country. When Donald Trump called Nigeria is a shithole, they were opening their mouth and gossip to that way what Donald Trump is talking about that time. Nigeria is a shithole country where they when graduates are producing the year, millions of graduates. Ẹ wo bàbá, Nàìjíríà ni mo ti rí tó yẹ pé ẹni tó lọ sí school á padà jáde school, á tún lọ máa kọ́ iṣẹ́. The why purpose of going to the school then? Why not you gonna be learning the work from day one instead of the going to school, wasting your time, wasting your money? Ẹ wo, Olúwo mọ nǹkan tó ń sọ. Yes, torí pé ẹni tó bá wẹjú òun ni ẹ̀rù ń bà. Ẹ ṣe sọ.
Ẹ̀yìn, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó le gan. Ṣe rí ẹgbọ́n pẹ́ nìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni yẹn sọ pé tí Tinubu bá di president, ó lóun máa dash mi ní 200,000. Ṣe rí pé ẹ ti gbọ́? Kí lẹ sọ?
Màá fún yín ₦1 million, sir.
Ṣé ẹ mọ̀ pé prophet ò kí ń parọ́ sà?
Bàbá, tó bá di president, I will give you ₦1 million, sir.
Prophet Ológun Olúwa, ẹ jẹ́ àròkìní dáadáa. Ẹ pé tẹ́ ẹ sọ, gbogbo yẹn ti gbọ́ yín o.
Ẹ eré ọmọdé ni, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ sà.
Ń bọ̀, ká kúrò lórí èwo? Ṣé lórí 1 million?
Bàbá, tó bá di president, màá fún yín 1 million.
Ẹ̀yin èyẹ dàpọ̀, ẹ bá mi kọ date èní sílẹ̀ o. Èní ní 11th of September 2022. Prophet Ológun Olúwa, ẹ ti jẹ́ ká mọ̀ pé Yorùbá nation no going back. Ẹni tí Tinubu bá di president, tó bá gbé fún un, kí n mọ̀ retí 1 million.
Màá fún yín 1 million.
Ó ti tán. Ẹ̀yin ìyẹn bá wa sign ẹ̀. Prophet ti sọ̀rọ̀. Now, àwọn tó wà lamẹ́ríkà, mo fẹ́ kẹ́ tó rán wọn létí rally tẹ́lẹ̀ fẹ́ ṣe. Ìgbà wo, ọjọ́ wo lẹ máa bẹ̀rẹ̀, di ìgbà wo, dàsìkò wo? Ẹ tó rán wọn létí.
Ẹ ṣe gan ni, bàbá. Ṣẹ̀rí, rally méjì ló wà ńlẹ̀. Two rally, two mega rally ló wà ńlẹ̀. Ti Amẹ́ríkà máa bẹ̀rẹ̀ ní next week Tuesday. Káàkiri àgbáláyé láti máa.
Ìyẹn Tuesday tó ń bọ̀ yìí, ọ̀túnla.
Ó máa, yes, ní ọ̀túnla. Ní Tuesday on the 13 ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní United Nations ní New York ló ti máa wáyé. Àwọn èèyàn ń bọ̀ láti UK. People are coming from UK, people are coming from Germany, people are coming from France, people are coming from the Canada for that rally. Rally máa bẹ̀rẹ̀ láti on the 13 they are 27. But ṣe rí, àwọn ọjọ́ 3 kan wà tó yẹ pé àkókò yẹn ni àwọn ààrẹ orílẹ̀-èdè máa sọ̀rọ̀. Ọjọ́ 3 yẹn, àfẹ́ káwọn èèyàn kó pọ̀ bá níbẹ̀ yẹn, káwọn èèyàn kó jáde tán ní ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, which is on the 20th, 21st, 22nd and 23rd, Tuesday, Wednesday, Thursday. Ọjọ́ 3 yẹn, àfẹ́ káwọn èèyàn yapa síbẹ̀ yẹn ní United Nations ní orílẹ̀-èdè America ní New York. Àfẹ́ káwọn èèyàn jáde tán. We don't need the numbers this time, we need the crowd recognition la need. I need the referendum mọ́. Ẹ lọ wo gbogbo àwọn country tí wọ́n ẹ̀lẹ́kẹ̀ nǹkan tí máa yẹn sọ lẹ́ẹ̀kan. Ẹ lọ gbogbo àwọn country tó ti lọ fún referendum. Scotland went for the referendum like two times now, wọ́n ti lọ fún referendum. Kí ló padà tẹ̀yẹ̀ jáde? We know Nigeria very well. We know that people that are good in game, they are playing. So we are not interested in referendum. A lot of country, ẹ lọ wo Czech Republic, wọ́n jáde kúrò ní kinní náà without referendum, exit.
Ni most of them wọ́n bá jáde. Ẹ lọ́wọ́ the former Yugoslavia ní USSR, báwo ló ṣe jáde? They don't go for referendum now. They out of that country by exit. So àwa náà, we are not ready for referendum. We are already out. So ní ti rally yẹn, a fẹ́ gbogbo àwọn èèyàn kan jáde fún rally yẹn, kí gbogbo ẹ̀kọ́ jáde tán. And this is going to be a wonderful rally, the mega rally in United States of America, tí a fẹ́ gbogbo ìjọba àgbáyé kan mọ̀. Ìyẹn rally tó máa wáyé ní America. The second rally is coming up ní ilẹ̀ káàró òjíire tó bá bà wọ́n lẹ́rù. Irú ọ̀gá tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo mọ̀ pé kò lè wálé ní àkókò yẹn. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé kò lè tó bẹ́ẹ̀ kó wálé ní àkókò yẹn, torí àkókò yẹn ó máa jẹ́ àkókò tí ó máa ní agbára. It's a world mega rally tí gbogbo ayé máa wá. Gbogbo àtàwọn Amẹ́ríkà máa wà ń bẹ̀, àwọn tó wà UK máa wá, àwọn tó wà Germany, tó wà ní France, tó wà ní Poland, tó wà ní Portugal, everywhere, Spain and everywhere in the whole world, everybody will be in that rally ní world mega rally tó máa wáyé nílẹ̀ káàrọ̀ òjire, tí bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá Dami Adéyẹmọ fúnra ẹ̀, ẹni tó ti sọ tó ti rẹ̀ sẹ́yìn, ẹkùn ọkọ Fúlàní tó máa lead nílẹ̀ Yorùbá, gbogbo ara máa wà ń bẹ̀. Those are the two rally we are looking onto. And tó dẹ̀ máa come up very soon.
So, Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sà, mo rí pé ẹ ti sọ àwọn date tí àwọn tí rally Amẹ́ríkà máa wáyé, ṣùgbọ́n ṣé ti Nàìjíríà, ṣé ẹ ti ní date fún rárá?
Ti Nàìjíríà yẹn, àti sọ date jáde. But very soon date máa jáde fún ti Nàìjíríà yẹn.
Ó túmọ̀ sí pé tẹ́ bá ti parí ti ó mì pé tẹ́ bá ti parí ti Amẹ́ríkà yẹn, ẹ wá wo date tẹ́ máa wá ṣe ti Nàìjíríà bí.
Èmi ní tẹ́ bá ti parí, ká tó parí ti orílẹ̀-èdè Amẹ́ríkà tán, time títí ilẹ̀ Yorùbá, à ń ṣe Nàìjíríà, time títí ilẹ̀ Yorùbá tó máa ṣẹlẹ̀, tí rally ti ilẹ̀ Yorùbá tó máa ṣẹlẹ̀, a máa announce it before we end the rally in America.
Ẹ ah ok, kẹ́ ẹ tó end rally ti Amẹ́ríkà yẹn, máa announce ti Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sir, a máa announce it by God grace.
Ẹ̀gbọ́n tó pè wọlé sórí ètò lẹ́ẹ̀kan, wọ́n send message kan sí mi. Mo fẹ́ balance equation yẹn so that wọ́n ní rò pé bóyá a fìsàpá kan àdàpá kan sí. Wọ́n ní àwọn send kankan sí mi, wọ́n wá pé kíní yẹn ní pé official language tí wọ́n ń sọ ní Brazil, Portuguese òun ni wọ́n ń sọ. Ṣùgbọ́n bí a ṣe ń gbọ́ ni pé àwọn tó ń sọ Yorùbá pọ̀ ń bẹ, ṣùgbọ́n wọ́n ní official language wọn, wọ́n lédè Portugal ni wọ́n ń sọ. Ṣùgbọ́n àṣà àti ṣe wọn, wọ́n gbé Yorùbá dání káàkiri káàkiri káàkiri. Kódà wọ́n tiẹ̀ ní wọ́n practice ẹ̀ débi pé wọ́n pọ̀ gan ni. So wọ́n náà fẹ́ kí n bá wọn sọ fún yín pé kẹ́yìn náà tó lè support ọ̀rọ̀ yẹn pé official language o, èdè Portuguese ni wọ́n ń sọ o, èdè Portugal ni o.
I speak, baba o, ṣe gbogbo tó ń sọ yẹn, I speak Portuguese. I live in Portugal for a while. I live in Guinea-Bissau. I live in Portugal. I've been to 80, 82 countries. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo lè sọ more than six languages. Mo lè sọ Arab, mo lè sọ Russia, mo lè sọ France, Français, mo lè sọ Portuguese, mo lè tún lè sọ èdè káàró òjìrì, mo lè tún lè sọ èdè òyìnbó. Àmì kuna sana de kanta abọ kunkuna bọ gabọ. So that is Portuguese.
Tíbó lẹ́ ń sọ ń bẹ̀ yẹn o.
Yes, Yami Yami Ayọ̀, Yami Prophet. So that is Portuguese. I live in the Portugal land. You understand? I can speak Portuguese fluently. Ṣẹ̀rí ní ilẹ̀ káàró òjìrè, ẹ̀ẹ́rì mi pé of recent ní orílẹ̀-èdè Amẹ́ríkà tá a wà yìí, wọ́n ti kọ́ àwọn èèyàn ní Yorùbá language, sir. A lot of schools in this America, wọ́n ti ń kọ́ èdè Yorùbá. Ẹ lọ sí Cuba, Ifá wà ní Cuba. They have a University of the Ifá ní Cuba bẹ́ẹ̀. Ẹ Google, ẹ wà lórí Google. University of Ifá in Cuba, èdè wa ni wọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀yọ́túnjí is not far to where I'm living in America here. I've been there times without number. Èdè Yorùbá ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n adopt èdè Yorùbá as the official language in America here ní Ọ̀yọ́túnjí bẹ́ẹ̀ yẹn. And Haiti, they are speaking Yorùbá language. A lot of countries in the world, àwọn èèyàn travel láti America bí wọ́n lọ sí ilẹ̀ káàró òjíire, wọ́n lọ kọ́ èdè Yorùbá. Wọ́n ti kọ́ èdè Yorùbá ní school, àwọn ní school ní America bí báyìí báyìí là ń kíra wa. I can send you the video níbi tó ti kọ́ àwọn òyìnbó ní èdè Yorùbá nínú class, àwọn kéékèèké, níbi tó ti kọ́ ní èdè Yorùbá wa. Yes, so mo lè send video yẹn sí yín. Ìsìn ó wà ní social media, ó wà ní YouTube, ẹ lè Google, ẹ máa rí bẹ́ẹ̀ níbi tó ti kọ́ àwọn ọmọ kéékèèké ní school, àwọn òyìnbó pure white, kì í ṣe black America, not black America, Pure white ní tó ti kọ́ ní èdè Yorùbá ní school àwọn kéékèèké. Èdè wa, èdè tọ́lá máa fi ṣèdájọ́ ayé ni, èdè tó ti káàkiri gbogbo ayé ni. If our language is not relevant, why people want to know the language? Ní America bíbá ìsà, tẹ́ bá wọ òfì, tẹ́ wọ aṣọ wa, someone that is talking about the culture, kí ni kò tó pè ní culture? Èdè ni wọ́n pè ní culture. Go and learn, go and dilute and digest what they call the culture. Culture has to go with the language. Without language, there's no culture. Culture go with the language. In another country where they are speaking that language, they have their own culture there. Culture and language, they work together. No language, no culture. Yes, when you are talking about the pé àwọn Brazil wọ́n adopt èdè wa, wọ́n is a just not that culture, it's not a just not this, it's not that, because they believe in Yoruba. Most of them, they are from Yoruba. Ẹ lọ ka history of the slavery. Nígbà tó ń ṣe slavery nílẹ̀ Yorùbá, wọ́n kó wọn káàkiri, and a lot of the country today, Yoruba people, they are in other country as a slave, and when they got there, they established the farm. And today we have a lot. Kò sí kọ́ bàbá bàbá ṣe ń gbọ́rọ̀ mi sẹ́.
Mò ń gbọ́ yín dáadáa.
Country ló wà ní àgbàdá ayé yìí. No countries in this world tẹ máa dé tẹ̀ ní bá Yorùbá bẹ̀ sà. Country tẹ bá dé tẹ̀ bá ti bá Yorùbá sẹ̀, tẹ̀ bá ti bá Yorùbá ń bẹ̀, ayé pé kò country yóò ti exist. Yes, when I was in Singapore, from Singapore to Fiji, Fiji Island, from Fiji to Australia, I live in Australia, I live in New Zealand, I live in Papua New Guinea, I live in the King Solomon Island. Òpin ayé nìyẹn. Ẹdẹ bẹ̀ bá bọ́ ọmọ Yorùbá bẹ̀ tó ń sọ èdè Yorùbá. Mi ò mọ country tẹ máa dé ní àgbàlá ayé sà tẹ́ ẹ̀ ní bọ́ ọmọ Yorùbá bẹ̀. Èdè wa yìí, èdè tó ní agbára ni, and it's in the whole world. So ẹ Google ẹ, ó wà lórí Google, àwọn country tó ń sọ Yorùbá as official language. America today, ní orílẹ̀-èdè America ìlẹ́ni, ẹ mo yọ ọmọ tó wà ní parliament ní bíbá yìí ni, ẹ mo yọ ọmọ Yorùbá tó wà ní parliament ní America níbà tó ń ṣèjọba ní America níbà yìí, tó ń wà nínú àwọn ìjọba orílẹ̀-èdè America. Ẹ mo yọ ọmọ tó wà ní UK, United Kingdom, tó ń ṣèjọba ń bẹ̀. That is tó jẹ́ ọmọ Yorùbá ní mo sọ, kì í ṣe ọmọ Nàìjíríà, tó jẹ́ ọmọ Yorùbá tó ń sọ èdè Yorùbá.
Tó jẹ́ Yorùbá gangan, tó jẹ́ Yorùbá.
Ọmọ Yorùbá, ọmọ káàró òjire. The best medical doctor in the whole world is from ọmọ Yorùbá ni now. The best medical doctor in the whole world is from Yorùbá land. Ẹni tó gbé ọmọ 4 months bíi 3 months ni, ó gbé jáde nínú oyún, ó ṣe brain surgery fún ọmọ yẹn, ó tún dá padà sínú ìyá ẹ̀. Òyìnbó kan ńlá ni wọ́n ní wow. Òyìnbó kan sọ òyìnbó fún ara jáde ni wọ́n ní, "Wow, this is wonderful."
Lédè kan.
Ọmọ káàró òjire ni.
Lédè kan.
The best lawyer in the whole world is from UK, and ọmọ Nàìjíríà náà ni. Ọmọ Yorùbá wa ni, ọmọ káàró òjíire wa ni. Ah, bàbá, ṣe rí ẹni tó bá ní òun ò mọ ohun tó ń pè nílẹ̀ Yorùbá, tàbí tó ń pè òun ò mọ ohun tó ń pè ní èdè àti àṣà. Culture and language, they are the same thing. No language, no culture. No culture, no language. Ṣùgbọ́n tó ló bá fẹ́ fìyà, tó ló bá fẹ́ gba ìwà lọ́wọ́ èèyàn, èdè ló bá kó máa gbà lọ́wọ́ èèyàn. Èdè ló máa kó máa gbà lọ́wọ́ èèyàn. I'm not abusing anybody, I'm not yabbing anybody, but let's talk from the sense, let's talk the reality, let's say the fact, and let's start on the fact, and let everybody knows where we belong to and what we are doing at the right time. Yoruba nation is not negotiable. It's not going back. Neither it's not all this a party, APC and the PDP, they have been there since all this while. What are they offer us? Gbogbo wa fọ́ káàkiri, awàrí káàkiri orílẹ̀-èdè, káàkiri àgbáláyé. Tí ìlú wa bá dáa, kí là wá káàkiri orílẹ̀-èdè àgbáláyé? What are we looking for? If our country is good, if this president is doing good and Nigeria is good, why everybody, okay, ẹ jẹ́ ká accept pé Yorùbá sọ pé wọ́n lọ lẹ́ni, why táwọn Biafra náà ti ń lọ? If that country is good, why tí àwọn Fúlàní, àwọn Hausa náà sọ pé wọ́n fẹ́ lọ? Ẹ lọ ka news náà, ó wà nínú news. Àwọn Arẹwà, àwọn Hausa, they said they are going also. Àwọn Niger Delta náà ni wọ́n ń lọ, àwọn Middle Belt ni wọ́n ń lọ. Ṣé kájẹ pé Yorùbá o, okay o, àwa o, àwa self-centered. Ṣé àwọn yòókù náà, àwọn ẹ̀yà tó kù náà, ṣé àwọn tó wà self-centered? Ṣé àwọn Niger Delta, ṣé wọ́n wà self-centered? Ṣé àwọn Biafra, wọ́n wà self-centered? Àwọn Hausa fara tó ní wọ́n lọ, ṣé wọ́n wà self-centered? Àwọn Middle Belt tó ní wọ́n lọ, ṣé wọ́n wà self-centered? In a country, about same people, when they pull out in that country, if that country is good, why are they pulling out? For what? For what purpose? That means that there's no part in that country. Baba, ṣe rí ọmọ, nígbà tí ẹ bá bí ọmọ mẹ́fà tàbí ọmọ méje, nínú ọmọ mẹ́fà tí ẹ bí, tí àwọn márùn dẹ̀ dìde nínú ọkọ níwọ̀n òjò orúkọ yín mọ́, go and check yourself.
Yes, the five of them can never be a fool, can never reason the same way. But if five people come out from you and tell you that, "Baba, we are not going to bear your name again, we disown you as a father," that means something is wrong somewhere. Yorùbá ni wọ́n lọ, àwọn Hausa ni wọ́n lọ, Middle Belt ni wọ́n lọ, Niger Delta ni wọ́n lọ, Biafra ni wọ́n lọ. So that means something is wrong somewhere, since it's not part well and it's not right from the source. So Bíbélì sọ wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? We don't have any remedy in that country than everybody to get out. Ẹ wo country wa, ẹ wo Namibia. Namibia is not up to 2 million. Namibia is just 2 million in population. They are living fine. They are a country. Wọn ò tó Ọ̀ṣun State. Namibia ò tó Ọ̀ṣun State. Gambia ò tó Lagos Gambia ò tó Èkìtì State. And they are a country. Senegal ò tó Ogun State. All these countries, ẹ wo Cabo Verde. After Guinea Bissau, wọ́n ti kúrò. Cabo Verde kúrò la Guinea Bissau ní. Èlò ní gbogbo population Guinea Bissau fún ara wọn? Wọn ò tó Ọ̀ṣun State. Ibẹ̀ ni Cabo Verde ti jáde, Cabo Verde Island, ibẹ̀ náà ti jáde. I live there very well. I live in Cabo Verde, I live in Guinea Bissau, I live in Sierra Leone, I live in Gambia, Senegal, Mali, all those countries. Mo gbé bẹ̀ dáadáa. Gbogbo àwọn countries tá à ń dárúkọ wọ̀nyí, wọn ò tó ìkan nínú state Nàìjíríà. So kí wá ní problem wa?
Tó.
If we say we are going, we are over 60 million today. Yorùbá is over 60.
Prophet Ológunlolúwa, ní kókó, kí gbogbo ọmọ Yorùbá fọkàn balẹ̀ pé ẹ fẹ́ ṣe rally ti Amẹ́ríkà yẹn, ó bá bẹ̀rẹ̀ níjọ́ Tuesday tó ń bọ̀ yìí.
Yes, a máa bẹ̀rẹ̀ rally ní United Nations ní next week Tuesday, and this rally is for 2 weeks, which is a United Nations Congress is 2 weeks. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní Baltimore, tí ẹ wà ní Maryland, tí ẹ wà ní Virginia, tí ẹ wà ní Washington DC, tí ẹ wà ní Connecticut, Philadelphia, New York and New Jersey, we want every one of you, we beg you in the name of God, a fẹ́ kẹ́ wà níbi rally yìí. Start from the 13 at my own ground. But àwọn ìwà tó wà ní far distance, like a Chicago, like a North Carolina, South Carolina, Atlanta, Delaware, Kentucky and then Houston, Texas, Dallas and every other places in America, we want every one of you to be there as well, starting from on the 20, which is next week Tuesday, Wednesday, Thursday and Friday. Àgbà tí àwọn ààrẹ orílẹ̀-èdè gbogbo tó máa sọ̀rọ̀ nìyẹn. I want everybody to be there láti lè jẹ́ kọ́ mọ̀ wípé Yorùbá nation is not going back.
Ah.
Yorùbá nation, we need recognition. Yorùbá nation is not negotiable. We stand on the Yorùbá nation and we remain on that Yorùbá nation and we stand on it forever. It's not negotiable. Ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú. Ẹni tó bá tẹ́ lọ́rùn, kó fi Yorùbá sílẹ̀ kó máa lọ.
Ok, èmi àti yín náà ṣe ìgbà pípa aládé nǹkan ẹni tó bá di ìparí ọdún yìí sí ọdún tá a fẹ́ mú Yorùbá nation ló gbé ẹni Yorùbá nation máa bọ́ sí i, ká máa retí Yorùbá nation àbí kí n máa retí 1 million.
Pẹ̀lú bó nǹkan ṣe ń jẹ́ ti Ọlọ́run. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, Yorùbá nation ní sẹ́ẹ̀.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mo fi búra, inshallah, inshallah, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mo fi búra, Yorùbá nation ni, no going back. We are not going back.
Ó mì pé
No amount of litigation tó lè litigate, no amount of pressure, no amount of frustration, no amount of anything anybody can do. We are not fearing of anybody. This is America. We have a free speech in bíbá. Everybody lè sọ̀rọ̀. Yes, a lè sọ̀rọ̀. Kì í ṣe orílẹ̀-èdè 419 tẹ́ ẹ̀ ti lè sọ̀rọ̀ tẹ́ pé àwọn máa bẹ̀rù orí, wọ́n máa bẹ̀rù kíní, wọ́n máa bẹ̀rù oríṣiríṣi. Fuck Nigeria, man. That's bullshit.
A dúpẹ́ lọ́wọ́ yín o, Prophet Ológunlolúwa. Ẹ̀yìn látàárọ̀ ká kí yín pé ẹ kú àtótónu. Ìgbà tí ọba tó máa jẹ́ tí rally ti Nàìjíríà bá tún máa wáyé tó jẹ́ ti ibẹ̀ yẹn gangan, mọ̀ pé ẹ tún táwọn èèyàn lólobó nígbà tá a tún padà gbé wá sórí ètò. Ẹ kú atótónu látàárọ̀, ẹ kú làákàyè, ẹ kú gbogbo ọgbọ́n tẹ fi ń tò. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ bá wa kí gbogbo àwọn bàbá Akíntóyè o, olóyè Sunday Igboho àǹkó àti gbogbo àwọn tí wọ́n wà nù ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, àbí gbogbo àwọn tó wà lórí ìlà wọn.